Mo kí gbogbo ọmọ Yorùbá ní tilé tukó, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá wà o. Ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ènìyàn mi, ìjà ẹ̀sìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti gbọ̀nà míì tún yọ o. Ó ti gba ọ̀nà míì, ó ti gba ọ̀nà míì tún jáde. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí ilẹ̀ Yorùbá láwọn alákatakítí inú wọn, wọ́n ń rò ó nírò wípé wọ́n lè fi gìrìgìrì ṣe é pẹ̀lú àwọn brọ́dà wa Alọ́ba, ìyẹn admin àtolówó Èkó, láwọn tí wọ́n kóra wọn jọ sí orí TikTok tí wọ́n ń sọ̀rọ̀ nípa ànábì jípátá, ó bọ́mọ ọdún 6 sùn, ó bókú sùn, ó béwúrẹ́ sùn, ó bá ẹdìyẹ sùn, tí wọ́n ń tú gbogbo àwọn àṣírí yìí jáde. Àwọn mùsùlùmí yìí, wọ́n rí nírìí pé wọn ò lè dìfẹ́ǹdì àwọn aráabí. Àwọn mùsùlùmí yìí rí nírìí wípé wọn ò lè dá àwọn arákùnrin yìí mú. Wọ́n lọ bẹ̀, wọ́n lọ bá wọn sọ̀rọ̀, wọ́n jọ ṣe ìdíje láàrin ara wọn. Àwọn olówó Èkó àti Alọ́ba admin, wọ́n ń gbé wọn ṣọ́lẹ̀ ni o, torí pé gbogbo nǹkan tí àwọn arákùnrin yìí sọ láti inú Kùránì ni, kò sílẹ̀ tí wọ́n yọ sọ, kò sílẹ̀ tí wọ́n ń rárá bú ẹ̀, wọ́n mú jáde láti inú hadith àti Kùránì wọn ni wọ́n ti ń yọ. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí wọ́n wá wò pé kí ni wọ́n fẹ́ ṣe. Ibi tí mo sọ pé ó gbọ̀nà míì yọ ni mò ń ṣàlàyé fún yín yìí o, ẹ̀yin èèyàn mi, kó lè yé yín, ó ti gbọ̀nà míì yọ. Àwọn mùsùlùmí alákatakítí ilẹ̀ Yorùbá wọ́n wá kóra wọn jọ, wọ́n gbalẹ̀ Alọ́ba, family house àwọn Alọ́ba, wọ́n gbà á lọ. Ńgbà tó débẹ̀, wọ́n bá gbogbo àwọn fámìlì Alọ́ba sọ̀rọ̀ wípé ọmọ wọn ti ń ba ògo ìdílé wọn jẹ́ o, ọmọ wọn ti dójú tì wọ́n, wọ́n parọ́, wọ́n lọ parọ́ fún àwọn fámìlì Alọ́ba. Lára àwọn tí wọ́n jọ wà ní orí TikTok ní o, tí wọ́n tú àṣírí àlá síta. Èmi ò tiẹ̀ mọ̀ pé ṣìgìdì ní àlá wọn. Ẹ tiẹ̀ sì jẹ́ ń dúró ń bẹ̀ yẹn náà, ó tó ká pátá. Now wọ́n wá parọ́ fún àwọn ènìyàn Alọ́ba nílé pé ọmọ wọn ti ń ba ayé jẹ́ o, kódà bọ́n ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, nítorí ọmọ wọn, gbogbo wọn pátápátá nínú ilé yìí ló máa wọ̀ náà. Kí làwọn ìyá àti àwọn ojúlùmọ̀ wọ̀nyí gbọ́ sí? So Alọ́ba ni ó máa jẹ́ kọ́wọ́ náà já ànámọ̀ báyìí. Náà bá fi gbé ta síta ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pe ọmọ wọn, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pe ọmọ wọn. Ibẹ̀ yẹn kọ́ ni mo sì ń lọ o, ẹ̀yin ènìyàn mi, kì í ṣe bẹ́ẹ̀ ni mò ń lọ bẹ́ẹ̀. Mo kàn ń mo fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yẹn ó yé eyín débi tí mo fẹ́ gbé yín dé. Ni wọ́n pe ọmọ wọn pé a wọná nítorí tirẹ̀.
Haruna Àkànbí, ọ̀rọ̀ tí ń sọ kìí sọ̀rọ̀ tí abiyamọ mọ́ gbọ́ tínú rẹ̀ mọ́ dùn. Kọ́ mọ́ bà wá nú jẹ́ mọ́. Wà tó ń dákọ̀ ọmọlé ọlọ́ba. Sóun fẹ́ hùwà ọmọ àlè ni kọ́ mọ́ hùwà ọmọ àlè ńlé ọlọ́ba. Àpè lọ́mọ àlè, àmọ́ fẹ́ hùwà ọmọ àlè. Kọ́ mọ́ dákọ̀ gbogbo ohun tó ti ṣẹ̀ látayébáyé lọ́rọ̀ mùsùlùmí. Kọ́ ká ẹnu kúrò ńbẹ̀ látẹnu òní lọ. Nítorí wípé tí ọkùnrin bá sọ̀rọ̀, tómi bá sọ̀rọ̀, tó bá fọwọ́ lu ara àgbákò ni àsìfẹ́ kọ́ kàgbákò láyé. Nítorí rẹ̀ là ń fi ń sọ bẹ́ẹ̀ fún, torí pọ́mọ wa ni, àlè pọ́mọ wa kọ́. Gbogbo ọ̀rọ̀ tí ń sọ ni kì í sọ̀rọ̀ ìdílé o. Àwọn tó sì ta ti bá ń bẹ̀ wọn sọrú rẹ̀ jáde rí, àbá lẹ́nu wọn rí. Nítorí náà kó ṣe sùúrù, àfọlọ́hùn bẹ́ẹ̀ kó ṣe sùúrù. Ọ̀rọ̀kọ́rọ̀ tí ń sọ ni àfẹ́ gbọ́ mọ́. Abiyamọ ò gbọ́dọ̀ mọ gbọ́rú rẹ̀. Ń ba bàbá nú jẹ́, ń bà yá nú jẹ́, gbogbo òdílé ní ń bàjẹ́ pátápátá. Tẹ́ ẹ mọ́ ìlú èbó ní òun nìkan kí ń bẹ́ẹ̀ ìlú èbó, àmọ́ tiẹ̀ yí hẹntẹn.
Níbi tí ń lọ yìí ọ̀dà. Àwọn ọmọ wa pọ̀, kẹrin ni wọ́n ń bẹ́ ń gẹ́nẹ́, kẹrin ni tí wọ́n ń bẹ́ ń lu èbó náà. Ńgbà tá a sì rí bẹ́ẹ̀, à ń ṣàdúrà fún ni. Àmọ́ bí tí ń lọ yìí, kọ́ mọ́ gbé pè kìí sọ̀rọ̀ tó lè mọ́ ọ sọ, kọ́ kánú kúò ń bẹ̀, kọ́ mọ́ bú ẹ̀sìn mọ́. Èsìn èsè ohun téèyàn lè bú, ànẹ́bí èsè ohun tó lè bú, nítorí pé àtayébáyé níbo lòun ti gbárù rẹ̀ rí, àfẹ́rù rẹ̀ lẹ́nu rẹ̀ mọ́, kó sì mọ́ dákọ ọmọlé ọlọ́ba mọ́ pé òun ni. Tó bá fẹ́ mọ jẹ́ ọmọlé ọlọ́ba, kọ́ kánú kúò ń bẹ̀, kọ́ mọ́ dákọ̀ ìdílé mọ́, kọ́ mọ́ dákọ̀ ìdílé mọ́, kọ́ mọ́ fòsì, kọ́ mọ́ fi kẹ́yìn ọ̀rọ̀, nítorí pé ohun tí ń bá bọ̀ yìí àfòsì kẹ́yìn ọ̀rọ̀ ni. Bó sì bá wà ti débi ìwà ọmọlúàbí, kò sí nǹkan mọ́. Kọ́ mọ́ wá ní, kọ́ mọ́ béèrè ni, kó fìbẹ̀rù Ọlọ́run kó fi kọ́rọ̀ rẹ̀, fi kọ́rọ̀ rẹ̀ o, fìbẹ̀rù Ọlọ́run kan o, fìbẹ̀rù Ọlọ́run kan o, kó o ṣe sùúrù fún ara rẹ o, nítorí ohun tó bá wù ọ́, ohun tó bá wù kálukú náà ní í ṣe nínú ẹ̀sìn. Àpé ọmọ ṣe ohun tó ṣe o, àpé kọ ọmọ ṣe o, àmọ́ mọ́ lọ́wọ́ ilé ọlọ́ba, ọmọ ilé ọlọ́ba mọ́ fi sí i mọ́ láyé fọrẹ́fà, mọ́ bó ẹ̀sìn mọ́. Ẹ̀sìn téèyàn bá ti fẹ́, tó bá ti lọ ọbẹ̀, kò gbọ́dọ̀ bẹ́sìn ìyókù mọ́. Ńgbà tá a lè kú òun bẹ́, àti pé ọmọ ṣe, àní ọmọ ṣe ni, àpé ọmọ ṣe ohun tó wù ú ló ṣe, ààrẹ ló sì fi ṣe, ẹnìkan ò fi ṣe.
Abdulrahim Alamu Alọ́yè Ọlọ́ba, èmi ni mo bí Haruna. Ẹ anabi wa Muhammad sallallahu alayhi wa sallam kì í ṣẹgbẹ́ bàbá ẹnìkan. Mo fẹ́ kọ́ jálu kó bẹ́ẹ̀ ni, kó sì mọ̀ bu ẹlẹ́sìn kẹ́ mọ́. Tó bá fẹ́ kí àdúrà ọba, tó bá sì fẹ́ kẹ́yọ́kù náà ni mo lè rẹ́ sí kọjá ló ń bi à ń bú ànábì àbí à ń sọ̀rọ̀ ẹ̀sìn Islam ń bí mo bí sí, ń bẹ̀ mo bí sí o. Ìyá rẹ̀ Islam ni, èmi bàbá rẹ̀ Islam ni, èmi bàbá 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 rẹ̀ Islam ni. Ẹ̀ tó ń wá lọ́n yà sí ibòmí, kọ́ dẹ́kun èyí pé kọ́mọ́ sẹ̀sì tí ń ṣe, ṣùgbọ́n kọ́mọ́ bú ẹ̀sìn Islam, ẹ̀hẹ́n, kọ́ dẹ́kun mọ̀fọ́lọ́hún bẹ́ẹ̀.
Tó ṣẹlẹ̀ Haruna Àkànbí àtàkùn jáde ẹ̀sọ́ ló kọ níbi tí ń lọ, gbogbo ohun tí ń wí ìbànújẹ́ rẹ fún wa. Òun náà kó sì mọ ọgbọ́n mi tó wá, òun náà ti ń bímọ, kí ọmọ tí ò bí Ọlọ́run ní kò sẹ́jọ́ o. Gbogbo ọmọ tí ọba jẹ́ pé ẹ̀sìn tí ń ṣe àpé ọmọ sẹ̀sìn tó bá ti wù ìjọba ó kárí kó sí, ṣùgbọ́n jẹ́ pé ìta sọ yìí tó ẹ pàrọ̀ àbí kọjá oko mẹ́, tí wọ́n ti já oko mẹ́, gbogbo ìjọba bọ́ sí kọ́mọ̀ dákọ̀ ilé ọlọ́ba sí mọ́. Tí wọ́n já kọ́ ààyò ọkọ̀ lọ́mọdé ọlọ́ba, gbogbo ẹnu àwa gbogbo ọdún fi sọ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ abẹ gbogbo sàṣọ Ọlọ́run jẹ́ ọgbọ́kọ́gbá bí kò sì gbà níbẹ̀ làlùbákà fún ààrẹ. Ọlọ́run jẹ́ Ọlọ́run àbáyíká ohun tó wà lọ, Ọlọ́run ní gbòkó ẹ̀ wálé, kò sí ní gbòkó ààrẹ ńlẹ̀, yóò ṣe yóò ṣe yóò lò kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ara bí o.
Èmi ni alága gbogbo ọmọ ilé ọlọ́ba pátá lápapọ̀. Ọlọ́run ò sì ní bàjẹ́. Haruna Àkànbí Ọlọ́ba ni ó kọ tí wọ́n sọ láti ilé. Haruna wọ́n fi pa ẹran súnà rẹ̀ nílé. Ìgbà tó dé ibi tó wà lọ́hùn ló yọ Haruna yẹn kó ń bẹ́ẹ̀. Haruna táwọn òbí rẹ̀ fi ṣe súnà rẹ̀, ìgbà tó dé ọ̀hún ló yọ Haruna yẹn kó ń bẹ́ẹ̀, ló sọra ẹ̀ di Àkànbí Ọlọ́ba. Àkànbí Ọlọ́ba yìí, àwa ní pé kí n sọmọ ọlọ́ba mọ́, torí ìdílé wa ló ti jáde. Ṣùgbọ́n ohun tí ń ṣe yìí kìí ṣe pé bóyá a fi takò pé ẹ̀sìn tó lọ ṣe àbíbi tí ń lọ àtakò o. Ẹ̀sìn tó bá wù kálukú ló lè ṣe. Kò sì sí ẹ̀sìn tí ò sínú ìdílé kálukú. Kálukú ní ẹ̀sìn rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Gbà tó wá rí bẹ́ẹ̀ nísìnyí, òun wá nísìnyí orúkọ ilé ọlọ́ba tóun lọ́ọ́ gbé wọ tiẹ̀ yìí, iná ẹ̀ ní mú fàǹfà wá láàrin ìlú, láàrin àdúgbò, tó yẹ pé kálukú kò lè ṣe mọ́. Ńgbà wá ti á rí bẹ́ẹ̀ nísìnyí, ohun tó yẹ kó ṣe ni pé kí ni kó yọ orúkọ ọlọ́ba ẹ̀ kó nu orúkọ rẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ń ṣe social media. Tó bá ní social media lòún ṣe, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ń ṣe social media tó yẹ pé wọn ò dákọ̀ ìdílé wọn sí léríṣiríṣi lọ́kàn òjọ̀kan tá a sì wo tá à ń gbọ́, kò ṣàkóbá fún ìdílé kálukú. Ìdílé wa wà ń fọwọ́ sí wá ń sọ̀rọ̀ lónìí pé àwọn ò fọwọ́ sí gbogbo jákujàku tí ń ṣe nì.
Gbogbo ẹ̀sìn tí ń bú ni, ẹlẹ́sìn tí ń bú ni, ohun tí ń ṣe ni, ìwà tí ń wù ni, kíní kan ni, ń bú àfáà kan ni, àwọn ò fọwọ́ sí. Tọ́ra wa náà láàfa. A sì lẹ́lẹ́sìn kejì nínú wa náà, àwọn ò bú ẹnì kẹ́kẹ́, òun ní ń bú ẹni tó wù ú. Kò sẹ́nì kẹ́kẹ́ tó rẹ níṣẹ́ nínú ọmọ ilé ọlọ́ba. Gbogbo àwọn bàbá bàbá àti finú konú àti fi kùnkùnkùn. Anybody kò fọwọ́ sí gbogbo ohun tí ń ṣe nì. A fi ọwọ́ sí gbogbo ohun tí ń ṣe nì. Ń ṣe é ní ó kọra torí ó kọ tó bá wù ní làájẹ́ lẹ́yìn odi ní nǹkan tó gbówọ̀rọ̀ rẹ̀. Kọ́mọ́ bó kọ ilé wa yìí jẹ́ fún wa, kó jáwọ́ ń bẹ̀. Kọ́lọ́run sì bá wa tì í lẹ́yìn. Torí àlè pé ọ̀sọ̀ ọmọ tó wáyé pé dáadáa lọ́ba kó wá gbà, ṣùgbọ́n gbà tó kó iná ẹ̀ wá ní kọ́lọ́run bá wa làákò ń bẹ́ o. Kọ́lọ́run bá wa làákò ń bẹ aburú tó kó sí yìí o. Bó ṣe yẹn náà ní sọ fún pé kọ́mọ lọ ṣe léyìí ni òun ó ṣe gbáyà àwọn èèyàn wọ́n sponsor rẹ̀ ní kọ́lọ́run bá wa làákúrò ń bẹ. Torí aburú ni. Inú ìyá ọdùn, inú bàbá òdùn, inú àwọn ẹbí gé òdùn, inú ẹnìkẹ́kẹ́ òdùn. Torí gbogbo wa tá bá ti ń wo social media pátápátá, gbogbo wa là ń rí oríṣiríṣi comment láàrin gbogbo ẹ. Gbogbo nǹkan ní gbogbo àwọn èèyàn sì ń sọ tí wọ́n comment lórí rẹ̀. Ààrẹ o, Ọlọ́run sì ń jáburú ọ̀sẹ̀lẹ̀ sí, kò ní ṣẹlẹ̀ sáwà rẹ̀, ṣùgbọ́n gbogbo ohun tí kálukú ọba comment lórí rẹ̀ kí kálukú ọmọ ṣe sùúrù. Torí pé kí ni àìmọye ẹni tí wọ́n bí tí ń túra rẹ̀ bí. Kì í wá ṣe pé àwọn tá a ti bí tó tún lọ láì tó lọ ní à ní pé ìsọmọ ilé wa, à sì ní bẹ́ẹ̀ nìkẹjà. Ṣùgbọ́n kálukú ọmọ fìbẹ̀rù Ọlọ́run sọ gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá mọ sọ jáde. Torí kò síbi tí ó lè ṣẹlẹ̀ sí, ó ṣẹlẹ̀ sí bí ilé ibìkan náà tó ṣẹlẹ̀ sí lọ́la. Lẹ́yìn àwọn ànẹ́bí ni ó sì ṣẹlẹ̀ sí wọn. Tó yẹ pé àwọn tó jẹ́ ẹni tó ń ṣẹ̀sìn tó ṣe gbogbo ẹ̀, tó yẹ pé àwọn tó ń ṣe àtakò bá nẹ́bí kò sí nǹkan kan. Ọlọ́run kó wa yọ ńbẹ̀ o. Gbogbo ọmọ ilé ọlọ́ba wa ń sọ lásìkò yìí pé a fọwọ́ sí gbogbo nǹkan tí ń sọ jáde o.
Ṣẹ́yìn náà ti rí bó ṣe lọ. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí alákatakítí ilẹ̀ Yorùbá yìí asọnilókúta pa nítorí pé ènìyàn bú Ọlọ́run wọn, ṣùgbọ́n tọ́lọ́run ti dójú tì wọ́n lọ́jọ́ tòní. Wọ́n tún wò pé kàkà kó yẹ kí ewé àgbọn arákùnrin yìí dẹ̀, ó mà tún lé sí ma ní. Ni wọ́n bá ní ó dáa, làwọn kan tó pẹnu pọ̀ ni wọ́n tún fún àwọn alọ́ba olówó Èkó àti àwọn ènìyàn wọn tí wọ́n bẹ lórí TikTok yìí, wọ́n ní wọ́n fún wọn ní 24 hours kó fi dáwọ́ gbogbo nǹkan tí wọ́n ṣe dúró, pé bí bẹ́ẹ̀ kọ́ àlá máa pa wọ́n, wọ́n á dẹ̀ wọnà jáànámọ̀ lọ. Lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó dọ̀dọ̀ ọba Solomoni o, ìyẹn ọba àgbáyé tó lóun ti lò 200 years lórí ilẹ̀ ayé yìí. Àwọn kan tí a máa sọ pé ọba òsínwín ni, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi àrólé, ọba Solomoni ní lóòótọ́ o, nítorí pé Olódùmarè jogún ìmọ̀ àti òye fún arákùnrin yìí. Ẹ̀yin ènìyàn mi, kí n tó wá fún yín ní fídíò tí àwọn alọ́ba tí wọ́n ti wá, ẹ̀yin èèyàn mi, kí n tó fún yín ní fídíò tí àwọn alọ́ba sọ pé ẹ̀ a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, kí n tó mú fídíò yẹn wá, ẹ jẹ́ kó gbọ́ nǹkan tí ọba Solomoni sọ lórí gírígírí garagara garagara àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, àwọn alákatakítí inú wọn, torí pé wọ́n bìlí pé wọ́n fẹ́ ẹ mọ̀ bí pé kéèyàn kọ́ dédé sọ pé èèyàn fẹ́ dìyàn mú, kéèyàn fúnyàn pa. Wọ́n fẹ́ ṣe ní gìrìgìrì bí pé wọ́n ẹjẹ́ àdá gìrìgìrì bò wọ́n bí pé wọ́n lè dákẹ́. Ẹ̀yin ènìyàn mi, ẹ gbọ́ nǹkan tọ́ba Solomoni sọ sí wọn.
Torí ẹ bá pé ni mo ń bá wí o, kẹ́ sọ fún àwọn ènìyàn wípé ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin babaláwo, ẹ má bínú. Gbogbo nǹkan táwọn ọmọ wa ti ṣe fún wa rí, nǹkan tó ṣe kò sí kí ni kò dáa. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ má bínú. Àmọ́ mo mọ̀ pé àwọn ọmọ wa tí ò lẹ́kọ̀ọ́ ti ṣẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ òdì sí ànábì wa mọ́, ẹ má sọ̀rọ̀ òdì sí àná. Nǹkan tó lè fi ṣẹ́gun nìyẹn. Ṣùgbọ́n tẹ bá sọ pé ẹ fẹ́ gbé lágídí, ẹ máa tẹ́. Ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. Tẹ bá sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ pé ẹ fẹ́ gbé lágídí wípé ẹ fẹ́ ṣe gbá, ẹ máa padà tẹ́, ẹ máa yẹ̀yẹ́ ẹ̀sìn yẹn gan. Torí Bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀, àṣélẹ̀ làbọ̀ wá bá. Ẹ̀rí nǹkan tó lọ́n fi sọ fún yín lọ́pọ̀ ni. Bíbélì sọ wípé ògo tí ìkẹyìn yóò ju ti ìṣáájú. Iyẹ̀yẹ́ tí ẹ ń ṣe nísìn ó lágbára. Tí èmi fúnra mi gan tí mo jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ mùsùlùmí, ojú ń tì mí. The way tí àwọn arákùnrin yẹn fi lọ kóra wọn jọ, tó máa lọ sí hadith, tó máa sọ pé ànábì jí pátá, ànábì bókú sùn. Ẹ rò wípé àwọn kan nígbàgbọ́ ni? Ṣé ẹ rò wípé àwọn kan ní believe ni? Nígbà tó jẹ́ pé inú hadith náà ti ń kà jáde, wọ́n kà jáde láti inú hadith, wọ́n kà nínú Quran. Ẹni tó dẹ̀ ń ṣe kinní yẹn, ọ̀kan nínú ara yín tó ti ṣe mùsùlùmí rí ni, kì í ṣèrò ìta. Torí nǹkan tí bọ̀bọ̀ yẹn ti lọ kọ́ Quran lórí ẹ̀ ti yíṣẹ́, ó ti lọ, ó ti ka gbogbo àdìtà ayé tán. Máà nìkan tó wá wà níbẹ̀ tó máa ń pè ní olówó Èkó, bó ó wọ́n máa sọ ohun lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, òun ló tó bá ti kà ní English, òun ló túmọ̀ ẹ̀. Allah sì sọ wípé ó jí pátá, ó sì ṣe gbá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Bóun yẹn ṣe ṣe lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ yẹn, ó lè báyé jẹ́, ó lè dá gbogbo àgbáyé rú. Sẹ̀ríà ni, ẹ̀san ló dé báyìí, ẹ̀san ni. Solution yìí mo ti sọ fún yín yẹn. Ẹ mọ iye ọdún tẹ́yìn mùsùlùmí tẹ́ ti ń threaten oníṣẹ̀ṣe, tẹ́ threaten mọ́, tẹ́ ń pe àwọn Kìrìsìtẹ́nì ní kèfèrí. Ẹ ní àwọn Kìrìsìtẹ́nì kèfèrí ni wọ́n, ẹ ní àwọn oníṣẹ̀ṣe wọ́n máa wọ̀ náà. Kí ló dé sẹ́yìn lẹ́ni àlìjánà ni? Are you the one that hold àlìjánà? Ẹ̀san ló dé báyìí. Ẹ̀yin tẹ́ wá ní làákàyè nínú Islam, ẹ bọ́ síta, kẹ́ bẹ̀ àwọn Kìrìsìtẹ́nì, kẹ́ bẹ̀ àwọn oníṣẹ̀ṣe. Àwọn àti sẹ̀yìn, àwọn ọmọ wa tí ò ní làákàyè ti sẹ̀yìn, wọ́n ti sọ̀rọ̀ sí yín, wọ́n ti sọ nǹkan tó yẹ kó ń sọ àgbà bẹ́ẹ̀. Ẹ dáríjì wá, ẹ má sọ̀rọ̀ sí ànábì wa má, ẹ jọ̀ọ́. Mo mọ̀ wípé àwọn náà kì í sọ máa lè, ó yẹ kó ń gbọ́. Torí Bíbélì, àwọn àgbà sọ wípé aṣiwèrè ọmọ àlè òun ló rínú tí ò bí, ọmọ àlè náà lásẹ̀ lábẹ́ tí ò gbà. Solution yín ni mo ti sọ fún yín yẹn o. Tí ẹ bá jẹ́ kí àwọn ará bí yìí kó máa bá kínní yìí lọ, wà láìtàláì, mùsùlùmí lè rédè nínú àwọn orílẹ̀-èdè míì o, but afọ́ mùsùlùmí ní ilẹ̀ Yorùbá, á bà ẹ̀sìn yẹn jẹ́ gan. Torí nǹkan táwọn ọmọ àwọn arákùnrin lọ gbé jáde nígbà tó ń bẹ̀rẹ̀ sí ka kinní náà, ẹnìkan àwọn arákùnrin lọ gbé jáde nígbà tó ń bẹ̀rẹ̀ sí ka kinní náà, ẹnìkan ẹnìkan kú, ànábì bókú sùn. Mo béèrè lọ́wọ́ yín ni, ṣé wọn ò ní gbàgbọ́? Wọ́n á tún máa wá claim wípé wọ́n lọ sí àdìtì báyìí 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 báyìí. Ṣé wọn ò ní gbàgbọ́? Wọ́n á tún máa wá claim wípé wọ́n lọ sí àdìtì báyìí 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 báyìí. Wọ́n máa kà á fún àwọn ènìyàn. Ṣé àwọn èèyàn ò ní gbàgbọ́ ni? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í sọ̀rọ̀ agídí, ó ti kọjá ọ̀rọ̀ agídí. Ẹ wá pé gbogbo àwọn ọmọ ẹ sí àfiyèsí wípé ẹ̀yin ọmọ wa, ẹ jọ̀ọ́, ẹ má bú àwọn oníṣẹ̀ṣe mọ́, ẹ má bá àwọn Kìrìsìtẹ́nì mọ́, ẹ fi wọ́n lẹ̀ láàyè wọn. Ṣèbí ẹ̀yin ni ẹ sọ pé Allah ló dáa jù, ẹ máa sin Allah yín. Àwa sọ pé àní interest sí dandan ni. Ẹ má ẹ̀yin tẹ́ mọ̀ nípa Allah, ẹ má sin lọ, ẹ fi wọ́n sílẹ̀. Lẹ́yìn yẹn, kí ẹ̀yin Kìrìsìtẹ́nì àtẹ̀yin mùsùlùmí àtẹ̀yin oníṣẹ̀ṣe kẹ́ ẹ yan aṣojú, bó jẹ́ aṣojú mẹ́wàá mẹ́wàá kàbí 20 20 tó máa máa ṣojú mùsùlùmí, aṣojú ìṣẹ̀ṣe 20, aṣojú Kìrìsìtẹ́nì 20, kẹ́ wá pe ìpàdé àlàáfíà wípé oníṣẹ̀ṣe tó bá bú Kìrìsìtẹ́nì àbó bú mùsùlùmí, kó arrest ẹ̀. Tí ẹ ò bá ṣe nǹkan tí mo sọ yìí, ọjọ́ ń bọ̀ tí ọmọ mùsùlùmí máa lọ sí school, tí ọmọ Kìrìsìtẹ́nì máa lọ sí school, tí ọmọ oníṣẹ̀ṣe máa lọ sí school, tó máa para wọn ní school. Ó súnmọ́ etílé pẹ̀lú nǹkan tẹ́ dá ilẹ̀ yìí, pẹ̀lú nǹkan tó ń lọ lórí íńtánẹ́ẹ̀tì yìí, táwọn ìjọba yìí tó fọwọ́ tìgbọ̀n, tó ń wòran bíi pé nǹkan kékeré nìyí. Ọjọ́ kan ń bọ̀ tí ọmọ Kìrìsìtẹ́nì tó máa wà ní school, tí ọmọ mùsùlùmí máa wà ní school, tí ọmọ oníṣẹ̀ṣe máa wà tó máa wà ní school, tí ọmọ mùsùlùmí máa wà ní school, tí ọmọ oníṣẹ̀ṣe máa wà ní school, tó máa la ìgò mọ́ra wọn lórí, tó máa fọ́ àáké mọ́ra wọn lórí pé Kó tó dìpọ̀ máa dé ìkòríta yẹn, kó tó dìpọ̀ máa dé level yẹn, ẹ pé àjọ tó ní èrò nínú, ẹ pé àjọ tó ní èrò nínú. Mo mọ̀ pé ilé ìtọ́ba Solomoni ń sọ yìí, wèrè ni o. Ẹ má dàá mà nìyẹn lóhùn o, wèrè ni. Ṣùgbọ́n nínú gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí ní wèrè, kò sí lè tó ní lárí tó mi nínú yín.
Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọmọ kóòtù òjíire tòótọ́, ṣe gbọ́ ohun tí ọba àgbáyé sọ lórí gànràngànràn àti girigiri tí àwọn ẹlẹ́sìn Usman Dan Fodio, mo ṣe máa ń pè wọ́n nìyẹn, torí pé mi ò rí wọn ní ìrí ẹlẹ́sìn ilẹ̀ Yorùbá, mo rí wọn ní ìrí ẹlẹ́sìn Usman Dan Fodio. Ohun tí wọ́n dẹ̀ jẹ́ náà nìyẹn. Àwọn náà ló dàgbà sí ilẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ máa ní ilẹ̀ Yorùbá lára, ṣùgbọ́n àwọn ò ní gbà kí ọmọ àlè kó gbalẹ̀ ọmọ ọkọ, a ò ní fún wọn ṣe. Kódà àwọn ènìyàn wa nínú ẹ̀sìn mùsùlùmí gan, wọ́n ń takò àwọn olórí burúkú yìí ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ènìyàn mi, kò tí wá tí ìtàn síbẹ̀ o. Ọ̀rọ̀ tó bá Solomoni sọlẹ̀ tí ìgbọ́ o. Ọ̀rọ̀ tí àwọn alọ́ba gangan wá sọ ń kọ́ lórí gìrìgìrì gànràngànràn, ìfúnpinpin mọ́ni, ìdẹ́rùbani, ìdáyàjáni tí àwọn mùsùlùmí alákatakítí ilẹ̀ Yorùbá, àwọn ọmọ Usman Dan Fodio, tí wọ́n ń dẹ́rùbà àwọn ọmọ ọkọ, tí wọ́n ń dábàá àwọn ọmọ ọmọ ògidì pọ́nbélé, àwọn òkùnú ọmọ ilẹ̀ Yorùbá. Olówó Èkó sọ̀rọ̀ nígbà tí ìfúnpinpin àti ìdẹ́rùbani yìí dọ́dọ̀ wọn fáwọn olówó Èkó wípé wọ́n fún wọn ní 48 hours kí wọ́n fi dáwọ́ gbogbo nǹkan tí wọ́n ń sọ nípa ànábì, kí wọ́n fi dá dúró. Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́ nǹkan tí àwọn admin Alọ́ba àti olówó Èkó, ẹ gbọ́ nǹkan tí wọ́n fi reply àwọn ẹlẹ́sìn olórí burúkú wọ̀nyí, ẹ gbọ́ tí wọ́n fi dá wọn lóhùn.
Ẹ̀kọ́ ló máa sọ fún wa pé ká dúró. So wọ́n ti fún wa ní 48 hours. 48 hours yẹn ti tán láti léyà ìjẹta. Àwa dẹ̀ yìí ń ṣe lọ. Kọ́ dúró gan kí gbogbo wọn àfa kọ́ lọ ṣe meeting pé àwọn ò ní sọ̀rọ̀ nípa àṣẹṣe mọ́. Ayé máa tún máa rò ní pé ṣé ká dúró fún wọn àbí ká má dúró. Ìdí ni pé èmi ò lè sọ fún èèyàn kan kó dúró, èèyàn kankan ló gbéṣẹ́ fún mi, èmi náà gbéṣẹ́ fún èèyàn kan. Bọ̀ nǹkan táwọn àfa yìí ti ṣe sẹ́yìn, wọ́n ti ṣe fún 10 years, 10 years, 10 years, 10 years. Tẹ bá kà á, more than 10 decades ló ti fi ṣe. Tẹ bá rí àfa kan lé nísìn, àfa ò lè dá ṣe wáàsí kó má bú ẹ̀sìn ẹlẹ́sìn. Tó bá ti ń ṣe wáàsí ló máa ní à àwọn babaláwo wọ́n máa wọná ni o, torí kèfèrí ni wọ́n. Kí ló dé tó lè dá sọ nípa ẹ̀sìn ẹ, kó kàn ṣe wáàsí pé ànábì Muhammad òjíṣẹ́ Allah ni, ànábì ṣe dáadáa ń bí, ó ṣe dáadáa lọ́hùn, so ẹ ti torí ẹ̀ wá ṣe Islam kẹ́ lè wà lùjọ́ náà. Very simple.
Bàbá wo ló ń dáná?
Ẹ máa gbọ́, very simple. Kí ló tẹ̀ lè ṣe wáàsí báyẹn? Bó tẹ bá bọ́ta, ẹ wá máa sọ pé àwọn aláwo yẹn wọ́n máa wọná ni, àwọn oníṣàngó yẹn wọ́n máa wọná ni. Ṣé ẹ lè ṣe wáàsí yín láì bú ẹ̀sìn ẹlẹ́sìn? Ìyẹn àkọ́kọ́. Ẹ̀kejì, ṣé rí gbogbo ẹ̀yin àfáà yín látòrí mi ìfẹ́ dárúkọ mọ́, bó gbogbo ẹ̀yin àfáà tó ti ń ṣe wáàsí lórí ajá ní Bello, gbogbo yín pátá, gbogbo ẹ̀yin àfáà yẹn múra yín àti ọmọ ọdẹ ọmọ àlè yìí, ọmọ ọdẹ ọmọ àlè yìí, ẹ̀rùn Rashidi tó wà níwò yẹn, tó lọ sí Mẹ́kà, tó ń sọ̀rọ̀ láti Mẹ́kà sílẹ̀ Yorùbá, ó máa wá lọ sí Mẹ́kà padà, á wá lọ ṣe fídíò, á wá sọ pé ká má bínú gbogbo ọ̀rọ̀ tóun sọ yẹn, á wá kó jẹ. Muyideen Bello náà máa jáde, á lọ sí Ọ̀yọ́, á nígbà tóun sọ̀rọ̀ pé Ifá ṣé Ifá ò yan ọba mọ́ ni, á kó ọ̀rọ̀ yẹn jẹ, á padà sí palace, á ní ọ̀rọ̀ tóun sọ pé
àwọn ẹ wọ́n máa ti ń gbọ̀n lọ́wọ́ gbọ̀n lẹ́sẹ̀ kọ̀mọ̀ gbádùn mọ́.
Ó máa ṣiṣẹ́ yẹn bẹ́ẹ̀. Á ní ọ̀rọ̀ tóun sọ nípa àwọn alálẹ̀ póun kò jẹ, á kó ọ̀rọ̀ yẹn jẹ. Gbogbo wọn máa wá ṣe lọ ṣèpàdé pé táwọn bá ti ń ṣe wáàsí, àwọn ò ní dárúkọ nǹkan tó kan lẹ Yorùbá mọ́, àwọn ò ní sọ̀rọ̀ òdì sí wa mọ́. Tó bá ti ṣe yẹn, àkọ́kọ́ máa wọ̀ àwọn fídíò yẹn pé ẹ̀ẹ́n ṣé wọn àfa ìṣe bẹ́ẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, èyí tẹ́yìn kan wá ń wá ẹ̀yìn alábòsí tẹ̀sẹ̀ bíi pé ẹ̀rí ogun nǹkan táwọn bàbá yẹn, àwọn àfa yín ń ṣe, táwọn ọmọ yín dẹ̀ yín ń ṣe. Mùdírù Mọ́ríkàs ó yìí ṣe fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní Ifá ọmọ geography. Ṣé bàbá àlá, bàbá tó bí àlá tí wọn, bàbá àlá, bàbá tó bí àlá tí wọn ọ̀dà kó fà àlá ọlọ́wọ́ ọ̀tún méjì yẹn, ṣé bàbá àlá mọ geography? Làlá ní ayé dàbí carpet tí wọ́n tẹ́.
Olórí bú ẹ̀ sọ́nbì kan, ó lóun fi pílà di ayé mú, ó ní àpáta lòun fi di ayé mú. Ibo ló gbé àpáta yẹn sí? Ibo ni location àpáta yẹn ká lọ wò? So tẹ́yìn tó sọ̀rọ̀ síyàn pé ẹ máa sọ̀rọ̀ síyàn, ṣé ẹ mọ nǹkan tẹ́ máa gbọ́ lẹ́nu ẹni yẹn? Ẹ wá wo iye ọdún, ẹ wo iye ọdún tẹ́ ti fi ń sọ̀rọ̀, àwa fún yín lésì ìtì mélòó lẹ tí rí ẹ ṣe bẹ̀rẹ̀ ni. So ti tó pa máìkì mi, mo mọ̀ pé kíní ó le fún yín láti ṣe tèmi abẹ́ka ni ibi tí Muhammadu ti bá òkú sùn. So ìwọ àáfàá tó bá ní pé bóyá o gbọ́ rí àbò gbọ́ rí, bóyá o gbọ́ ò fẹ́ sọ síta, àwa fẹ́ sọ síta lénìí. Muhammadu ó bá òkú sùn, so a máa kabẹ̀ yẹn jáde lénìí, torí mo ti ń sọ, mo máa ń fẹnu sọ, àwọn èèyàn wò pé àṣọ lè rí. Muhammadu ó bá òkú sùn, ó ní òkú yẹn òun tẹ́ aṣọ òun lé lára, òun bá sùn torí òun ò fẹ́ kí iná kó jẹ̀yà iná àpáàdì. Kùránì kan dẹ̀ ti sọ́nbì kan pé èèyàn kan ò lè bẹ̀bẹ̀ fún yàn kan láì má lè wọ̀nà, torí Muhammadu kan náà ó bẹ̀bẹ̀ fún ìyá ẹ̀ pé kí Allah jẹ́ kí ìyá òun má wọ̀nà, Allah lóun ò gbọ́. Bàbá ìyá Muhammadu àti ìyá ẹ̀ wọ́n àánú náà. So ẹni tí Muhammadu bá sùn yẹn, Fatima, a máa kà jáde lẹ́nu. Muhammadu bá òkú sùn. Ìwọ tó bá nírọ́ ni, wá kó wá gbọ́, a máa fún ẹ lẹ́rìí ẹ̀. Ṣé lóòótọ́ ni? Ṣé rí ẹni yẹn lẹ wá ń pè léyàn rere, lẹ wá ń pè láṣíwájú yín? Kí ló mú Muhammadu lọ bá òkú sùn? Ẹ máa wá sọ díẹ̀ fún wa kẹ́ lè mọ̀ pé àwa o, ìwọ tó bá dárúkọ wa máa dárúkọ ẹ. Bà wá lápọ́nlé alọ́wọ̀n àgbàlagbà tó lè sọ fún wa pé àtẹni báyìí bá ní òun ò bá wa jà mọ́, ká má bàjá, fine. But tó bá wà tá tó bá pè wá, máa pè ẹ́, kò jù bẹ́ẹ̀ lọ. Lọ́wọ́ tá wà ń sìn 50-50, àwọn ò ń ṣe ọmọ mèrí tó ní tó bá gbà wọn létí ọ̀tún kọ́kọ́ tó sì sí àwọn ò sí yẹn mọ́. Sùúrù tọ́wọ̀n bàbá wa ní àtọmọlúàbí yẹn là ń lò látijọ́ yìí. Àmọ́ ní season tá a wà yìí, tó bá sọ a, a máa sọ fún ẹ bí padà ní a ní time, kò sákòókò. So Muhammadu ó bá òkú sùn, topic tàbẹ́ sọ lẹ́ni nìyẹn, a lè máa sọ àwọn míì lé lórí. So ẹni tó bá lọ́rọ̀ sọ, ẹ lè ṣí mic, ẹ ṣe gbogbo lè.
Ìkéde pàtàkì tí ẹnìkankan kò sanwó fún. Gbogbo ọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ lórí Àkọ́bí Ọlọ́ba programu yìí àti Olówó Èkó, MS Baba, ìkéde tó ń kéde fún yín wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, wọ́n ò tí bẹ̀rẹ̀ sí ní kéde o. Wọ́n sì ń ṣe àyẹ̀wò lọ́wọ́ ni, wọ́n ṣe rehearsal. Ẹ mọ̀ kéèyàn fẹ́ kọ fíìmù síta, ṣe mọ̀ pé wọ́n máa ṣe rehearsal kó tó lè wọ location fíìmù? So wọ́n sì ń ṣe rehearsal ni, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ya fíìmù. A kò tí bẹ̀rẹ̀ sí ní ya àwòrán. Tá a bá ti bẹ̀rẹ̀ sí ní ya àwòrán, ó máa sú yín, ó máa rẹ̀ yín. Kò wá ní sú àwa, kò dẹ̀ ní rí àwa. Allah ló máa Up.
give up. Allah ló máa give up.
Mo lérò bóyá ẹ̀ ń gbọ́ àbẹ́ ẹ̀ tí ì gbọ́, because àwọn kan wà tí wọn ò tí ì sọ ọ̀rọ̀ síta rárá rárá, tó sì wà lábẹ́lẹ̀, tó sì ń wò yín ràn.
Àsàmàrégè wọn ìgbà Àsàmàrégè.
Ẹ kàn lè máa gbóhùn díẹ̀díẹ̀. Fíìmù sì pọ̀ gan wájú o, sísìn fíìmù ṣì ni o. Èmi wá ń bẹ̀yìn lẹ́bẹ̀ kan ní kéde tèmi tó wá ń kéde báyìí sí ni wípé ẹ jọ̀wọ́, ẹ ti ń bú àwọn igba rúmọlẹ̀ ilẹ̀ Yorùbá, ó ti lé ní 200 years, ṣùgbọ́n kémi sọ pé 200 years, ẹ jọ̀wọ́, torí ti Elédùmarè, ẹ kò tiẹ̀ fún àwa ní ọdún 5 péré kákọ̀ tiẹ̀ fi ṣe rehearsal fíìmù wa, fíìmù tá a fẹ́ yà. Ẹ kò fún wa lọ́dún 5 péré ká fi ṣe rehearsal ẹ̀. And olówó Èkó, ẹ jọ̀ọ́, èmi fẹ́ bẹ̀bẹ̀ kan lálẹ́ yìí báyìí. Ẹ má rẹ́ni tá a máa fi parí show yìí, torí ẹ̀rín yẹn máa ran ẹ̀rín. Mo kàn máa rẹ́rìn bí báyìí bí a ṣe èrè ni. Elédùmarè ò ní jẹ́ a ṣe èrè. Ẹ jọ̀ọ́, ẹ má rẹ́rìn ilé.
Ríyàn kan, ìyá alájẹ gbogbo ilé, ẹ má bínú. Tẹ bá ríyàn kan tó bá sọ fún yín pé ẹ ìdí táwọn ṣe ń sọ̀rọ̀ nípa Allah yẹn, ẹ bi wọ́n pé nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ nílẹ̀ wa ń gbà yẹn, wọgbọ́n tó lò. Tó bá ti sọ̀rọ̀ nípa òrìṣà kan àbí rúmọlẹ̀ wa kan, wọ́n wá sọ pé ẹ rí pé àwọn rúmọlẹ̀ yẹn, wọ́n lẹ́nu, wọn ò lè sọ̀rọ̀ ni, ẹ pé wọ́n lójú, wọn ò lè ríran ni.
Wọn ò lè sọ̀rọ̀.
Ṣèbí Allah náà lẹ́nu ń sìn, ẹ jẹ́ ká Allah sọ̀rọ̀ fúnra ẹ̀. Tó bá bí ìyá Allah dá ẹni má bínú, tó bá bí ìyá Allah dá ń sìn, kó wá sọ̀rọ̀ bá ṣe ń bú ń sìn.
Kùránì tó ń sọ̀rọ̀ fún wa láti ìgbà tó sọ̀rọ̀ síta.
Tó bá bí ìyá Muhammadu dá kó sọ̀rọ̀, ṣèbá Allah lójú, ṣó lè fi ríran? Tá Allah bá lẹ́nu tó fi sọ̀rọ̀, kọ́ bí ìyá ẹ̀dá kó sọ̀rọ̀ ń sìn. Kí wá dédé tó jẹ́ pé yẹn àfa lẹ wá ń gbẹnu Allah sọ̀rọ̀ ń sìn? Ṣèbáwá ti ń bú Allah, ẹ fà wá àtàlà lẹ́nà. Kí wá lóde tẹ́yìn náà wá ń ké ń sìn? Ṣe rí àwọn bàbá tiwa tó fi yín lẹ́yìn gbà yẹn tọ́wọ́ sọ̀rọ̀ kan, ṣe rí wọn, kí ló ṣẹlẹ̀? Bọ̀ nísìn, turn tiwa ni, na turn by turn. Àwa náà fẹ́ gbé ìyá Allah àti bàbá Allah ṣèpè àti Muhammadu. Ẹ jẹ́ kí Allah fẹnu ẹ̀ sọ̀rọ̀ tó bá lẹ́nu. Ẹ rí pa Allah ṣe gidi Mẹ́kà lásán ni tí ó lè sọ̀rọ̀, ó lẹ́nu kò lè sọ̀rọ̀, ó lójú kò fi ríran. Ibo làlá wà nígbà tí májèlé pa Muhammadu? So ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ rá ẹ gbóhùn sókè.
Mo lérò bí ẹ̀ ń gbọ́. Rehearsal lẹ ṣì ń wòran. Ẹ kọ̀ jọ ẹ fún àwa ní ọdún 5 péré káwa fi ṣe rehearsal tiwa.
Kò tí ì bẹ̀rẹ̀, ó ṣe ó ṣe press up lọ́wọ́ ni.
Àti bẹ̀rẹ̀ sí ní ya fíìmù o.
Ẹ̀yin tí ń ṣe bọ̀ báyìí ṣe for the past 200 years, but ẹ fún àwa lọ́dún 5 péré péré, ọdún 5 ni ó.
Ọdún 5 kí ló fẹ́ fún ẹ?
Kákò fi ṣe rehearsal.
Ṣògùn owó ni forever ni nígbà tí kò ṣògùn fẹ́ kú lọ́dún 5 ni sọkúsọ wo ló ń sọ lẹ́nu yìí?
Àní ẹ jọ Káwa kàn fi ṣe rehearsal ni.
Báwo ni fún aṣọ́wọ̀ fún wọn táìmù ni?
Àwọn ò tí ì ya fíìmù, a kàn ń ṣe rehearsal lọ́wọ́ ni. Àwọn ti ya fíìmù tiwọn for the past 200 years lọ tí ń ya fíìmù bọ̀. Àwa kàn fẹ́ ṣe rehearsal torí tá a bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní ya fíìmù tiwa, season film ni tí ò lópin. Rehearsal ní gbogbo eléyìí. Kátẹ́gùn yẹn sì máa fẹ́ sí wọn létí, kó máa fẹ́ sí wọn lọ́pọlọ, because àti ìṣe pé ọdún kan báyìí sìn yìí, wọ́n ti ń jó bélebèle kiri ilẹ̀ bí ewé ojú omi, wọ́n dẹ̀ máa jó kú ní. Ẹ gbọ́dọ̀ máa fi jẹ́jẹ́ àti pẹ̀lẹ́ sùúrù sọ fún wọn kó lè máa wò wọ́n létí, kó lè máa wò wọ́n lákínyẹmí ara. Ẹ jẹ́ ká jẹ́ kó yé wọn. A sì ń ṣe rehearsal ni o, a kò tí ì bẹ̀rẹ̀. Ó ti yé yín bẹ́ẹ̀. So kẹ́ máa lọ dé ibi tẹ́ bá ti ń dé o, bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa ń ṣe yẹn, kẹ́ máa ṣe kalẹ̀. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni o.
Yà, ẹ ṣe, mo kí gbogbo ilé àbọrúbọyè.
Gbogbo àtọ́
Ẹ yẹ kémi ẹ yẹ kémi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi pẹ̀lú òwe kan péré. So ó ṣeé ṣe kí àwọn èèyàn ti gbọ́ òwe yìí kó ti ṣe díẹ̀. Àwọn Yorùbá lọ, wọ́n bọ̀, wọ́n ní ẹni bá ja olè lẹ́ẹ̀kan, tó bá daṣọ àrán bora, aṣọ olè ló ṣe kí ni o?
Aṣọ olè ló dàbora.
Aṣọ olè ló dàbora. So òwe yẹn, mọ̀ pé á ti yé ẹ̀yin àgbà tó rán ní ọbẹ̀ kì í mì ní fún àgbà.
Ẹ ṣe Ẹ wá ṣe tó tó, ẹ wá ṣe tó tó ṣe bí òwe fún àwọn àgbà.
Ìyá tó tó ṣe bí òwe, ìyẹn ló dífá fún
Ẹ jọ̀ọ́, ẹ bá gbé bàbá bàbá wa sókè padà. Ó dà ní pé network wọn ni.
ìyẹn ló di Network ìyẹn ló dífá fún pátákópa tí Muhammadu jí tó mú Muhammadu tọ́dẹ̀ tó sin mọ̀, ìyẹn ló dífá fún Muhammadu jalè bẹ́ẹ̀ ni ó ti yé wa.
Network. Bẹ́ẹ̀ ni. No. Olówó Èkó, mo ti sọ fún yín pé ẹ gbọ́dọ̀ rẹ́rìn bí lẹ́ni o.
Ẹ jọ wọ́n ẹ ẹ bá ẹ gbé bàbá bàbá wọlé.
Kò jí pátákó pa, ó lawọ́ ọmọ ni o.
Ẹ olówó Èkó máa rẹ́rìn o.
Ó lawọ́ ọmọ ni o.
Ẹ lè ẹ lè lé olówó Èkó kó má rẹ́rìn láéláé.
Ẹ gbọ́dọ̀ rẹ́rìn o.
Human
Wọ́n wọ́n
Adéẹgbẹ́
rights wọn ni wọ́n máa rẹ́rìn.
one more thing, one more thing àwọn
Ẹ ti gbàlejò ń bílẹ̀ ní nìyẹn o. Tí mo ti fi lè wà lókè yẹn ti gbàlejò. A máa fẹ́ ẹni túbí ẹ̀ka nìyẹn.
Bàbá bàbá ẹ send the request.
A máa fẹ́ ẹni pọ́tébù.
So ẹ jọ Ẹ nǹkan tí mo tún fẹ́ sọ, ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan, kẹ́ ẹ mọ̀ dáadáa, kẹ́ ẹ dẹ̀ mọ, mo fẹ́ kẹ́ ẹ mọ trick táwọn àáfàá yìí ń lò. Ẹ rí i pé bá a ṣe ń ka gbogbo kinní, tá a bá cut ẹ̀, tá a bá post, wọ́n máa ń lọ comment àbí káwọn kan máa ṣe fídíò wípé nǹkan tá à ń tú yẹn bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Now, ẹ̀yin èèyàn wa, bá ṣe ń ka àwọn kinní yẹn tá a dẹ̀ ń fún yín ní references, fúnra ara yín ẹ lọ máa check ẹ̀. Èmi àti yín mọ̀ pé ayé ti lu jára, anything ẹ lè gbé ní èdè lásán ní Arabic. Ṣé rí gbogbo kinní tó máa ń sọ pé, ah, ó ní lúgà kan tó máa fi tú, ó ní kinní kan tó máa fi tú, irọ́ ẹ̀tàn lásán ni, ọ̀nà àti ṣe máa dàrú lásán ni. Wọ́n fẹ́ sọ dúdú di funfun mọ́ yín lọ́wọ́ ni. Kò sí èdè kan tẹ́ ẹ bá gbé láti Arabic, you can translate it to English, you can translate it to Japanese, you can translate it to Chinese, anything. Àmọ́ àwọn tiwa yìí, àwọn àáfàá tiwa nílẹ̀ Yorùbá yìí, nǹkan tó fà á kò ju pé torí wípé wọ́n ti commercialize kinní yẹn, ibẹ̀ ni wọ́n ti ń jẹ, wọn ò dẹ̀ fẹ́. Mo mọ̀ pé kinní yẹn máa le díẹ̀, but òótọ́ ọ̀rọ̀ tó wà níbẹ̀ nìyẹn. Irọ́ pátá ní pé kinní kan lè máa fi tú. There is English translation, there is Yorùbá translation. Ẹ lọ kà á fúnra ara yín. Ibi tí wọ́n bá ti ní kán pa wọ́n, kán pa wọ́n ló wà níbẹ̀. Kò ń ṣe kò sí pé kán bá wọn jà. Ibi tí wọ́n bá ti ní kán bá wọn jà, kán bá wọn jà ló wà níbẹ̀. Torí a ti rí oríṣiríṣi tó máa ní, ah, nǹkan táwọn ọmọ yẹn ń kà, ẹ rí wọ́n ṣe ń tu àwọn aláìmọ̀ kan, wọn nímọ̀. O need láti nímọ̀ kan láti translate èdè. This thing is documented, it's written down. Ó ti wà ní English, ó wà ní Arabic, ó wà ní Yorùbá, ó wà ní any other language. Tó bá fẹ́ rú yín lójú, ẹ lè mú verse yẹn, kẹ́ ẹ ní kó gbé verse yẹn fún yín ní another either French language, bóyá French. Tó bá ti gbé wá ní French, kẹ́ ẹ wá lọ translate láti French yẹn sí English, the same meaning náà ló máa fún yín. So wọ́n kàn ń parọ́ ọ̀nà àti so wọ́n kàn ń parọ́ ọ̀nà àti má jẹ́ kí ẹ já òun ni wọ́n ń ṣe. Àmọ́ àwa máa já yín torí wọ́n ní kokoko báyìí là ń rán fa adití. Gbogbo nǹkan tá a jẹ́ ń sọ confam ni, àpá àti wèrè kò sí rọ́ńbẹ́. Tẹ́ ẹ bá lọ yiri ẹ̀wù, ẹ máa bá ń bẹ̀.
So nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ tún máa gbọ́ oríṣi, ẹ máa gbọ́ àwọn míì tẹ́ ẹ tún gbọ́ rí, ẹ máa gbọ́ lénìí. Àwọn ìta àjẹ́ tí ń sọ náà, ẹ̀yin náà ẹ lọ bí wọ́n ní ìbéèrè, kí ló wà níbí? Òkè àyà yìí tó fi sọ kalẹ̀, kí ló dé tó fi sọ kalẹ̀? Tó bá sọ pé àyà kan ti wá, ó ti pa àyà yẹn rẹ́, ẹ bí wọ́n, ẹni kan fún yín ní àyà tó pa àyà yẹn rẹ́, kán dẹ̀ sọ nínú àyà yẹn pé òkè o, àyà yìí o, òun ló pa Quran kinní kan ló parẹ́ o, àti pé tó bá pa àyà kan rẹ́,
Bàbá bàbá wọlé.
Tó bá pa àyà kan rẹ́, kí ni àyà àti bí yẹn tó kí ló ṣe nínú ìwé yẹn? So ìwé ìtàn lásán ni Quran. Ìwọ tó bá ń ka Quran, tó pa àwọn àáfàá tó ń kà á fún ẹ, tó wá ń ṣàmì, ẹ̀tànjẹ lásán ni ọ. Ni mo ṣe sọ pé ẹ jẹ́ ká jí, ká mọ nǹkan tá à ń ṣe o. So bí ó ṣe jẹ́ nìyẹn for now. Ẹ bá wa power tap, ẹ bá wa power tap. Àná yẹn ó nẹgba díẹ̀, mo jẹ́ ń wo bí over 600. Mo ní ah, wọ́n ti wọlé wálé ni, ẹ wọlé wá o. Àkànbí tí bí yẹn, kí ló ṣẹlẹ̀? Àti ìrí ń gbòòrò ni èmi ti ń kọ̀ sí tọ́jọ́ tèmi náà.
Ìyẹn a lè rí kọ́ọ̀tì náà, wọ́n ẹ mọ̀ pé wọ́n
Wọ́n report.
Wọ́n report yà níjọ́ yẹn.
Then
So that only Facebook ló wà.
Ms èèyàn là ń pè àpèrò tó ń pè wọn bí kọ̀ǹdọ́tọ̀ yìí, kí ló dé?
Ah, bàbá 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 bàbá, bí kinní yẹn ṣe ń ẹ́ńtà yẹn kó máa lọ bẹ́ẹ̀.
No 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 no, èèyàn la fẹ́ àférò àwọn èrò ń ba nǹkan jẹ́.
So yá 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 ẹ jẹ́ ká.
A máa fún yín lẹ́rìí ẹ̀. So òun ni tẹ́ bá wojú screen mi, ó ní narrated by Ibn Abbas.
Sọ wípé
I, Muhammad, put on her my shirt
Muhammad mú aṣọ ẹ̀, ó lọ dálé obìnrin kan tá ń pè ní Fatima. Obìnrin yẹn ti kú nínú sàárè.
That she may wear the clothes of heaven.
Pé kó lè wọ aṣọ yẹn, kó jẹ́ aṣọ tó máa wọ̀ lálùjọ náà.
And I slept with her in her coffin grave.
Ṣé ń gbọ́? Muhammadu wá lọ bá obìnrin yẹn sùn nínú sàárè ẹ̀. Muhammadu wá ń bá obìnrin yẹn sùn, ó wá ń kó bá sùn fún un.
That I may lessen the pressure of the grave.
Ṣé ń gbọ́ pé òun máa lè bá a dẹ̀, kò ní lè jẹ ìyanu sàárè. Ó wá lọ ń bá obìnrin yẹn sùn. Muhammadu báyé jẹ́ o.
She was the best of Allah's creatures to me after Abu Talib.
Ayé Muhammadu ti bàjẹ́. Muhammadu wá ń sọ pé nǹkan tó dáa tóun ṣe yìí á lè gbálẹ̀ lọ́dọ̀ Allah. Ṣé páyé Muhammadu ti bàjẹ́? Ó lọ bá òkú sùn.
The prophet was
Ọmọ sọ ẹ máa gbọ́ wẹ́rin wẹ́rin gbogbo aburú Muhammadu la máa fún yín.
The prophet was referring to Fatima, the mother of Ali.
So Muhammadu wá ṣà ń ṣe nípa ẹni obìnrin tó bá sùn yẹn là ń pè ní Fatima, ìyá Ali.
Now, Demetrius explained, èèyàn kan wá ṣàlàyé.
Ọkùnrin kan tán pè mẹ́tọ́, ó ṣàlàyé wípé
The Arabic word used here for slept is idtajat,
Lárúbáwá, èdè Lárúbáwá tí wọ́n lò ń bí ni wọ́n pè ní tajat. Ó mì ní pé bá sùn fọ́ lẹ́nu lábẹ́ ẹ̀ ó ṣà bá sùn ṣá Dóbòdóbò, ẹ má bínú gbogbo lé.
which and literally means lay down with her. It is often used to mean lay down to have sex.
So ọkùnrin yẹn ń ṣàlàyé pé èdè Lárúbáwá tó ń sọ yẹn ni pé ó túmọ̀ sí pé kó báyàn sùn, kó nàyàn gbalaja, kó da dùbúlẹ̀, kó fún ní tọ́ṣì ọ̀tọ̀.
Muhammad is Muhammad is understood as saying that because he slept with her, she has become like a wife to him.
Ó yé Muhammadu, ó yé Muhammadu nítorí pé ó bá obìnrin yẹn sùn.
She has become like a wife to him.
Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ bí nǹkan bákan sí òun.
Ó ní ó ní bóun ṣe bá sùn yẹn, ó ti dàbí ìyàwó òun.
Ó yà Wife, ok. Ó ló jẹ́ bóun ṣe bá sùn yẹn, ó jẹ́ bí aya.
So she will be considered like the mother of the believers.
Ok, ó ní tó bá dé àlùjọ náà pé wọ́n máa gbà, wọ́n máa rí bí ìyá àwọn Muslim.
Ìyá àwọn olùgbàgbọ́.
Okó ní stamp tó fi okó ló fi ń gba stamp visa ọ̀run.
And now, this will supposedly prevent her from being tormented in the grave.
Wọ́n ní eléyìí ló máa kó yọ nínú ìyanu sàárè, kò ní lè jìyà.
Since Muslims believe that as people wait for the judgment day,
Wọ́n ní nígbà tí àwọn mùsùlùmí ti gbàgbọ́ pé ọjọ́ ìdájọ́ wà, pọ́n wọn máa dúró de ọjọ́ ìdájọ́,
they will be tormented in the grave.
Wọ́n ní ẹ̀hún ìjìyà máa wà fún wọn bí ìnira nínú sàárè.
So reduce the pressure here means that the torment won't be as much because she is now a mother of the believers.
Ó ní òun bá dín ìjìyà yẹn kù torí pé ó ti di ìyá àwọn mùsùlùmí.
Bó ṣe ló ṣe bá a sùn. After Muhammad slept with her and consummated the union.
Chai.
Lẹ́yìn tí Muhammadu bá arábìnrin yẹn sùn tó ṣáà ṣe gbogbo ẹ̀ pọ̀. So ẹni tí ò bá mọ̀, tí ò bá gbọ́ bẹ́ẹ̀ rí, Muhammadu bá obìnrin kan tá à ń pè ní Fatima ìyá Ali, Muhammadu bá sùn nínú sàárè.
So ẹ lè rí ẹ lè rí
ẹni tí wọ́n bá ń sọ fún yín nípa Muhammadu yẹn, ẹ máa béèrè lọ́wọ́ wọn.
Nínú pósí Nínú pósí, ó bá sùn nínú pósí ni o.
Ẹ̀hún náà Nínú sàárè, òun náà ní sàárè ni. So tá a bá ń sọ̀rọ̀ Muhammadu yìí, kò ń ṣèyàn dáadáa, ẹni burúkú ayé àtọ̀run ni.
So nǹkan tá a kà yìí So nǹkan tá a kà yìí, ẹ lè rí kàánú Kanz Al-Ummal. Tẹ́ bá tẹ̀ sí Google tàbí tẹ́ bá ra ìwé yẹn, ẹ máa rí The Treasure of Deeds, wọ́n ní by Ali bin Hussein. So wọ́n ní it was published by Muassasa Arisa Beirut, 1989, volume 13, pages 609 to 610.
13.
So hadith number 37609 to 37611.
611.
So ẹ ṣe rí ẹ ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ lè screenshot.
So fún ẹni fún ẹni tí ò bá mọ̀, Muhammadu kan náà, ó bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, ó bá ọmọdé obìnrin sùn, ó bá ọkùnrin ọmọ kékeré azan sùn. Aburú tí Muhammadu ti ṣe ní ayé ìyá àti ìmọ̀ gbogbo ìwo ni Muhammadu máa ń tokó bọ̀. Tí Muhammadu bá rí kọ́ọ̀pù tẹ dì í mú, ó máa tó bá ti rí wo kọ́ọ̀pù yẹn, ó máa tokó bọ̀. Tí Muhammadu bá rí ìwò ẹṣin, ó máa tokó bọ̀. Kò sí nǹkan tí Muhammadu lè tokó bọ̀. So ẹni tó wá ń sọ pé Muhammadu yìí àwòkọ́ṣe rere ni, rere wo ni bọ̀bọ̀ yìí? Ẹni tó wá ń sọ pé Muhammadu yìí àwòkọ́ṣe rere ni, rere wo ni bọ̀bọ̀ yìí ṣe? Dáadáa wo ni bọ̀bọ̀ yìí ṣe? Àti ìrí dáadáa tí Muhammadu ṣe lájọ́ láti mọ Muhammadu. Kò sí nǹkan tí Muhammadu lè bá sùn. Ó ṣe é débi pé ìyàwó ọmọ ẹ̀, wọ́n wá padà lọ́mọ tó gbàtọ́ ọmọ tó gbàtọ́ tó sì ń pè lórúkọ ẹ̀, ó gba ìyàwó ẹ̀ náà, ó bá sùn. Ta ni Muhammadu lè bá sùn? Kò sí. Muhammadu níyàwó mẹ́sàn-án. Ó tún padà tún wá mú lára ọmọ ọ̀dọ́ ẹ̀, ó tún ń bá sùn, ìyàwó ẹ̀ pé wọ́n ka mọ́ bẹ́ẹ̀. Ó wá padà ní kó má bínú. Ìgbà tó máa padà lọ bá wọn, ó wá ní Allah ti sọ áyà kalẹ̀ pé ẹ̀tọ́ ni fóun kóun ṣe. Ẹ̀yin náà wo ẹni tí Muhammadu yìí jẹ́. Lálẹ́ ọjọ́ kan, Muhammadu kan náà ó máa bá èèyàn mẹ́sàn-án sùn.
Ẹjọ ẹjọ sà ẹ mẹ́rin bẹ̀yẹn wọ ẹjọ bá mẹ́rin bẹ̀yẹn jáde, ẹ mẹ́rin yẹn jáde.
Olówó Èkó, jẹ́ tún ka tìsàlẹ̀ yìí.
Nú bàbá àwọn kọ́ lọ máa jẹ̀yẹn náà kàn yabẹ̀ nítorí bá ṣe ń sọ aburú tí bọ̀bọ̀ yẹn ṣe.
Ẹ jẹ́ kí n tún ẹ jẹ́ olówó Èkó mo tún fẹ́ ka tìsàlẹ̀. Ó ní Ali said,
Àlè wípé
when Fatima bin Asad bin Hashim, who raised the prophet, died.
Nígbà tí, kí lórúkọ ẹni yẹn?
Fatima náà ni.
Ok, wọ́n nígbà tí Fatima tó tọ́ Àlì, ìyá Àlì tó kú.
He prayed upon her in his shirt.
Ó gbàdúrà fún sínú aṣọ rẹ̀.
Ó Sínú aṣọ. And he praised Allah upon her 70 times.
Ó dẹ̀ gbàdúrà sí Allah ní ìgbà 70.
And he went into her in her grave.
Ó dẹ̀ lọ sínú ìsà òkú, ó ibẹ̀ ló ti lọ ń kó bá sùn fún Fatima.
Ó ní he did this at her grave by day and by night.
Ó bá sùn ní ojúmọmọ, ó tún lọ bá sùn lálẹ́. Ah, Muhammadu yìí ó dà pé, ah, ó dà pé wọ́n ẹ̀wọ̀n ajá gbébi ọmọ Muhammadu o.
Two times. Morning and night.
Ah Ah, bóyá máa ń bá wọn ìyàwó ẹ̀ náà sùn náà nìyẹn náà.
Ó ga o.
Muhammadu yẹn ya wèrè gan o.
Omi omi ayé bẹ́ẹ̀ bò ni.
Ah ah, ayé Muhammadu ti bàjẹ́, ayé Muhammadu ti bàjẹ́. Ah, no, no, no,
Wọ́n ti débi fẹ́ sọ ni pé gbogbo létà ń gbọ́ wa, ẹ̀yin náà ẹ̀ gbọ́ nǹkan tá à ń kà nípa Muhammadu.
Àgbọ́yé.
Tá a bá sọ̀rọ̀ ń sìn wá ní à ń bu. Ṣé ẹni yìí sọ yẹ kéèyàn bu àbí ò yẹ? Àwọn tó lọ ń gé orí òkú tí àwọn ọlọ́pàá ń tì wọ́n mọ́lé tó ń rán wọn lọ sẹ́wọ̀n, they are better than Muhammadu. Àwọn tó lọ ń gé orí òkú wọ́n, ẹ̀yin náà ẹ̀ gbọ́ nǹkan tá à ń kà nípa Muhammadu.
Àgbọ́yé.
Tá a bá sọ̀rọ̀ ń sìn wá ní à ń bu. Ṣé ẹni yìí sọ yẹ kéèyàn bu àbí ò yẹ? Àwọn tó lọ ń gé orí òkú tí àwọn ọlọ́pàá ń tì wọ́n mọ́lé tó ń rán wọn lọ sẹ́wọ̀n, they are better than Muhammadu. Àwọn tó lọ ń gé orí òkú wọ́n better ju Muhammadu lọ. Báwo lèyẹn ṣe máa rí òkú tó ti kú tó dẹ̀ máa bá sùn two times in a day? Ó bá sùn láàárọ̀, ó tún bá sùn lálẹ́. Ẹ dẹ̀ pẹ̀lú ẹnìyẹn ló jíṣẹ́. Ẹ jí ká ru ọpọlọ náà, ẹ jí ká jọ ronú, ẹ já lọ ronú gẹ́gẹ́ bí ọmọ ènìyàn. Òkú tó ti kú tí ò ordinary body, Muhammadu dẹ̀ ń bá sùn. Ah, bọ̀bọ́ yìí, èmi ọmọ ọ̀kan tó fẹ́ sọ nípa ẹ̀ mọ́ báyìí, ó ti sú mi o. Ọlọ́bọ̀kú sùn. Ah, gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ bọ́lọ̀ bókú sùn o, torí òpó ẹ̀sìn ìsìláàmù ni. Lẹ́yìn náà mo bókú sùn.
Ẹ mọ lọ gbé sẹ́mẹ́ntìrì, òkú obìnrin ló bá ti kó wá báyẹn kọ́kọ́ bá a sùn náà. Ẹ̀sìn tẹ́ ní káwọn ọmọ ṣe leléyìí.
Àkọsílẹ̀ bàbá wọn ni wọ́n gbọ́dọ̀ tẹ̀lé.
Ṣé ẹ̀sìn tẹ́ ní ká máa ṣe leléyìí? Ẹni tẹ́ fẹ́ ká fìwà jọ leléyìí, ẹni tẹ́ fẹ́ ká tẹ̀lé leléyìí.
Yasin wàdúwé wàdúwé 1 million ló ń fojoojúmọ́ ké.
Now, Yasin.
Ìyẹn ò nítumọ̀ Yasin.
By the
Yasin, ok, ó nítumọ̀ Yasin, Yasin, ok.
By the Quran, rich in wisdom.
Ní Kùránì, wọ́n ní ó kún nípa ìmọ̀.
You, O Prophet, are truly one of the messengers
Ìwọ Muhammadu, lóòótọ́ ló jẹ́ kan náà àwọn òjíṣẹ́ o
upon the straight path.
nípa ọ̀nà tó tọ́.
This is a revelation from the Almighty, Most Merciful.
Èyí ni ìṣípayá tí ó wá látọ̀dọ̀ Allah tó láàánú jù.
So that you may warn a people whose forefathers were not warned,
Wàá lè kìlọ̀ fún àwọn èèyàn tí bàbá bàbá wọn tí wọ́n gba ìkìlọ̀,
and so are heedless.
Á lè jẹ́ kó gbọ́.
Àwọn ní àfọnúfọ́ra sì ni wọ́n. The decree of torment has already been justified against most of them.
Nípa ìjìyà, ìdájọ́ ti kọjá fún ọ̀pọ̀lọpọ̀ wọn,
for they will never believe.
torí wọn ò ní gbàgbọ́.
It is as if we have put shackles around their necks,
Ó dàbí ìgbà tá ti gbé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́rùn
upon their shins,
nípa ti ẹ̀wọ̀n ojúkun wọn,
so their heads are forced up.
Orí wọn ti ó ti dọ́ta, yóò dẹ̀ ti kú dẹ̀ lórí ibù.
Orí wọn ti Orí wọn ti wà lókè, Olúwa. And have placed a barrier before them
Wọ́n ní wọ́n ti ṣáà da bàríà sí wọn lágbádá
and a barrier behind them
Wọ́n ṣáà ti fi ìdíwọ́ náà sí wọn lágbègbè
and cover them all up so they fail to see the truth.
Wọ́n ti bò wọ́n kọ́ ṣìnà kọ́ lè má róòótọ́.
It is the same whether you warn them or not.
Bákan náà ni ẹbí yóò kìlọ̀ fún wọn àbó ò kìlọ̀ fún wọn,
They will never believe.
wọn ò ní gbàgbọ́.
You can only warn those who follow the reminder
Ó kàn lè ṣèkìlọ̀ fún àwọn tí wọ́n rántí nípa ìrántí
and are in awe of the Most Compassionate without seeing him.
àti àwọn tó gbọ́ràn láì rí.
So give them good news of forgiveness and honorable reward.
Fún wọn ní ìròyìn rere àti ìdáríjì àti iyì àmì iyì ẹ̀yẹ.
It is it is certainly we who resurrect the dead
Ó ní dájúdájú àwọn ni àwọn táwọn máa ń jí òkú dìde
and write what they send forth
táwọn dẹ̀ kọ nǹkan tí wọ́n rán wọn
and what they leave behind.
àti nǹkan tí wọ́n fi lẹ̀ sẹ́yìn.
Everything is listed by us in a perfect record.
Gbogbo ẹ̀ ni àwọn ti kọ sí àkọọ́lẹ̀, ló wà lákọọ́lẹ̀.
Give them an example, O Prophet.
Fún wọn ní àpẹẹrẹ, ìwọ Muhammadu.
O Prophet, of people, okay, of the people resident of town
nípa àwọn èèyàn tí wọ́n ń gbé ní agbègbè ìlú yìí
when the messengers came to them.
nígbà tí iṣẹ́ ìránṣẹ́ ìdọ́dọ̀ wọn.
Ibi ìsìn àwọn Mẹ́kà, àwọn ará Mẹ́kà náà ló ń bá wí, kò kàn anybody.
Bẹ́ẹ̀ ni.
We sent them two messengers,
A rán òjíṣẹ́ méjì sí wọn,
but they rejected both.
Wọ́n kọ òjíṣẹ́ méjèèjì náà.
So we reinforced the two with a third,
A tún rán ẹ̀kejì dé orí ẹ̀kẹta sí wọn
and they declared,
tí wọ́n fi tó fi gbà.
"We have indeed been sent to you as a messengers."
A ti rán wọn sí ẹ gẹ́gẹ́ bí òjíṣẹ́.
The people replied,
Àwọn èèyàn fèsì pé,
"You are only humans like us,
èèyàn bíi tiwa ló jẹ́, ìwọ Muhammadu,
and the Most Compassionate has not revealed anything.
Àwọn tó jòótọ́ wọn dẹ̀ tí ì fi kankan hàn sí wa.
You are simply lying."
Irọ́ ló kàn ń pa fún wa.
The messengers responded,
Muhammadu fún wọn lésì pé,
"Our Lord knows that we have truly been sent to you,
Muhammadu ní Allah mọ̀ lóòótọ́ pé wọ́n rán òun sí yín ni,
and our duty is only to deliver the message clearly."
Ó níṣẹ́ òun dẹ̀ ní kóun jíṣẹ́ tí wọ́n fi rán òun fún yín dáadáa.
The people replied,
Àwọn èèyàn fèsì pé,
"We definitely see you as a bad omen for us.
Wọ́n náà rí Muhammadu bíi àpẹẹrẹ burúkú.
If you do not desist, we will certainly stone you to death,
Tí ò bá dẹ̀yìn lẹ́yìn wa, wọ Muhammadu, a máa lẹ̀ ẹ́ lókò pa màá ni,
and you will be touched with a painful punishment from us.
A máa fi ìjìyà burúkú kàn ẹ́.
The messenger said,
Muhammadu wípé,
"Your bad omen lies within yourselves.
Muhammadu sọ fún wọn pé aburú yín wà pẹ̀lú yín, ó ń gbénú yín.
Are you saying this because you are reminded of the truth?
Ṣé ẹ̀ ń sọ eléyìí nítorí pé mo rán yín létí òótọ́?
In fact, you are a transgressing people."
Bóun ṣe rí yín yìí, ẹ ti ń kọjá àyè yín, ẹ̀yin tẹ máa ń bínú sódì ni.
Then from the farthest end of the city,
Láti ibi igun ìgbẹ̀yìn ìlú,
a man came
ọkùnrin kan wá tó ń súré tètè bọ̀.
rushing. He advised, "Oh, my people, follow the messengers,
Ó gbà wọ́n nímọ̀ràn, ẹ̀yin èèyàn mi, ẹ tẹ̀lé òjíṣẹ́,
follow those who ask no reward of you
ẹ tẹ̀lé òjíṣẹ́ tí ò béèrè lọ́wọ́ yín pé kí ni ẹ máa fún un,
and are rightly guided.
tó dẹ̀ bó máa tọ́ yín sọ́nà òdodo.
And why should I not worship the one who has originated me
Kí ló dé tí àwọn ò ní sin ẹni tó jẹ́ pé òun ló dá àwọn lóòótọ́,
and to whom you will be returned?
àti òun tó jẹ́ pọ̀dọ̀ ló máa padà sí?
How could I take beside him other gods
Kí ló dé táwọn máa mú nǹkan míì mọ́ sẹ́gbẹ̀ẹ́ Allah
whose intercession would not be of any benefit to me,
tí kò jẹ́ pé wọn ò ní ní èrè kankan láti ibẹ̀?
nor could they save me if the most compassionate intended to harm me?
Ṣé wọ́n lè ṣé wọ́n lè gba òun ṣé wọ́n lè gba òun àbí wọ́n lè ṣòun láburú?
Indeed, I would then be clearly astray.
Tó dẹ̀ jẹ́ pé ó máa kàn ṣì wọ́n lọ́nà ni.
I do believe in your Lord,
Òun gbàgbọ́ nínú Allah,
so listen to me.
Ẹ gbọ́ràn sí mi lẹ́nu.
But they unalived him.
Wọ́n dẹ̀ pa á.
Then he was told by the angels,
Ó sọ fún pé àwọn màláìkà ló sọ fún un,
"Enter paradise."
ẹ wọnú àlùjọ́nà.
He said, "If only my people knew
Ó wí pé, tó bá jẹ́ pé àwọn èèyàn òun mọ̀ ni
of how my Lord has forgiven me
bí Allah ṣe dáríjì òun
and made me one of the honorable.
tó dẹ̀ ṣòun nìkan nú àwọn ẹni yìí, ẹni ẹ̀yẹ.
We did not send any soldiers from the heavens against his people after his death,
A rán ológun kan sí yín o láti ọ̀run lẹ́yìn ìgbà tí ó kú tán.
nor did we need to.
Ṣé ó yẹ ká rán ni?
And it took was one mighty blast. They were extinguished at once.
Ó ná wa ó kàn ná wa ní nǹkan ẹyọ kan láti jẹ́ kẹ́ ẹ laná gbà o.
Oh, pity such beings.
Ó ṣe mí láàánú fẹ̀yìn ọmọ ènìyàn.
No messenger ever came to them without being mocked.
Kò sí òjíṣẹ́ tó wá bá yín tí ẹ fi ṣe yẹ̀yẹ́ o.
Have the deniers not considered how many peoples we destroyed before them,
Ẹ̀yin aláìní gbàgbọ́, ṣé ẹ ti gbàgbé èèyàn tí wọ́n parun tó di pó kàn yín ni,
who never came back to life again?
tí wọ́n padà wá sáyé mọ́,
Yet they will be brought before us.
tó dẹ̀ jẹ́ pé wọ́n máa kó wọn wá sọ́dọ̀ wa.
There is a sign for them in the dead earth.
Àpẹẹrẹ wà fún wọn o, àwọn òkú nínú ayé,
We give it life,
tá a máa fún ní ẹ̀mí,
producing grain from it for them to eat.
tá a máa fún wọn ní nǹkan tí wọ́n máa jẹ, ohun ọ̀gbìn.
And we have placed it in the garden of palm trees and grapevines.
Tí a dẹ̀ ti fi wọ́n sínú ọgbà tó máa ní ẹ̀hún èso igi ọ̀pẹ.
And caused spring to gush forth in it. Èèyàn kan ní ẹlànà gbà.
Ẹ ok, ó lànà gbà ẹ ibi tá a ti ní kò ná wọn ní nǹkan kan láti gbiná lẹ́ẹ̀kan náà.
Yeah. So that they may eat from its fruit. Nǹkan tó ń kà l'Arabic nìyẹn.
Wọ́n á lè máa jẹ nínú àwọn èso yẹn o,
Which they had no hand in making.
tó jẹ́ pé kò ọwọ́ wọn ò sí nínú bí igi ọ̀pẹ yẹn ṣe wù ó.
Will they not Will they not then give thanks?
Ṣé wọn ò ní dúpẹ́ ni?
Glory be to the one who created all things in pairs.
Ọpẹ́ ni fún Allah tó dá gbogbo nǹkan o.
Be it what the earth produces, their genders, or what they do not know.
Tó ṣe tó jẹ́
Or what they do not know.
Tó ṣe tó jẹ́ nǹkan tí ayé ṣe àbí nǹkan tí àwọn ṣe ni tí wọn ò dẹ̀ mọ̀.
There is also a sign for them in the night.
Àpẹẹrẹ wà fún wọn tó bá di ní alẹ́ o.
We strip from it daylight.
Tí a máa ya látara ẹ̀ tó bá dojú mọ́mọ́.
Then behold, they are in darkness.
Tí á dẹ̀ dúró tó bá di inú òkùnkùn.
The sun travels for its fixed term.
Òun máa ń rìnrìn àjò láti lọ ṣera rẹ̀.
That is the design of the Almighty, All-Knowing.
Tó jẹ́ pé bá a ṣe ṣe nìyẹn nìkan àràǹbárá látọ̀dọ̀ Allah tó tóbi jù tó mọ̀ jù.
As for the moon,
Fún ti òṣùpá náà,
we have ordained precise phases for it
a ti pa á láṣẹ o bó ṣe máa ṣe
until it ends up looking like an old curved palm stalk.
Títí tí ó fi lọ máa gbẹ̀yìn tó máa wá dàbí nǹkan tó ti pẹ́ kan tó máa dàbí ohun àbá tí wọ́n fọwọ́ ṣe rúgúdú. Òṣùpá ló ń sọ o.
Ó máa dàbí àrán ọ̀pẹ tó ti pẹ́ tó ti gbígbẹ.
Ẹ̀ tó á lọ á wá lọ ṣe rúgúdú wọn ní wọn tí òṣùpá bá ti lọ ń wọ̀.
It is not for the sun to catch up with the moon.
Kò sí fún òòrùn kó mú òṣùpá o.
Kó lé òṣùpá bá.
Ẹ̀ like kó mú.
Nor does the night outrun the day.
Ṣé alẹ́ máa ń la kọjá ojúmọ́ ni?
Each is traveling in an orbit of their own.
Àwọn méjèèjì máa ń rìnrìn àjò lọ́nà lọ́tọ̀ọ̀tọ̀ ni o.
Tí eclipse bá ṣẹlẹ̀ ńkọ́? And
Allah ò rántí ni pé ọ̀sán ń dòru.
Another sign for them is that we carried their ancestors with Noah in the fully loaded ark.
Àpẹẹrẹ míì ni pé a gbé àwọn alálẹ̀ wọn pẹ̀lú Noah sínú ọkọ̀ tó kún bámú
and created for them similar things to ride in.
Tí a dẹ̀ ṣe ẹ̀rùn ìmíì fún wọn tó jọra tí wọ́n dẹ̀ wá lọ.
If we willed,
Tó bá rùn wá,
we could drown them.
A máa jẹ́ kí wọ́n rì.
Then no one will respond to their cries,
Kò sẹ́nikẹ́ni tó máa gbọ́gbe wọn o.
nor will they be rescued,
Ṣé wọ́n máa rí ni gbà wọ́n lẹ̀ ni?
except by mercy from us,
Àyàfi àánú látọ̀dọ̀ wọn Allah o.
allowing them enjoyment for a little while,
Tóun á jẹ́ kí wọ́n gbádùn ìgbádùn píníṣín.
Till they turn away.
Síbẹ̀ wọ́n yí padà.
When it is said to them,
Nígbà tí wọ́n sọ fún wọn,
"Beware of what is ahead of you
ẹ kíyèsí o nǹkan tó ń bọ̀ tó máa ṣẹlẹ̀ sí lọ́jọ́ iwájú o
in the hereafter
ní tó bá di lẹ́yìn ayé yìí
and what is behind you
àti nǹkan tó ń bẹ lẹ́yìn yín
of destroyed nations,
tó máa ń pa ìlú run tó ń pa ayé rẹ́,
so you may be shown mercy."
A máa kẹ́ lè rí àánú o.
Whenever a sign comes to them from their Lord,
Nígbàkigbà tí àpẹẹrẹ bá ti wá látọ̀dọ̀ Allah, Wọ́n máa yí padà kúrò ńbẹ̀.
they turn away from it. And when it is said to them,
Tí wọ́n bá dẹ̀ sọ fún wọn,
"Donate from what Allah has provided for you,"
ẹnu Allah gbẹ, ẹ fún Allah lówó lára nǹkan tí Allah ṣe fún yín,
the disbeliever says to the believers,
àwọn aláìgbàgbọ́ máa sọ fún àwọn tó gbàgbọ́ pé àwọn Muslim,
"Why should we feed those whom Allah could have fed if He wanted to?
Àwọn tó gbàgbọ́ ló ń sọ bẹ́ẹ̀ fún àwọn Muslim, kí ló dé tí àwọn máa bọ́ àwọn tó jẹ́ pé Allah ló yẹ kó bọ́ wọn tá Allah ò bá ti lè bọ́ wọn?
You are clearly astray."
Allah wọn sọ fún wọn pé wọ́n ti ṣìnà ni o.
And they ask the believers,
Àwọn tó gbàgbọ́ wọn ń béèrè lọ́wọ́ àwọn Muslim pé,
"When will this threat come pass,
báwo ni ìdúnkokò ìdúnmọ́ni ìgbà wo ló máa tó ṣẹlẹ̀,
if what you say is true?"
tó bá jẹ́ pé nǹkan tó ń sọ wọ Allah òótọ́ ni?
They must be awaiting a single blast,
Ah, kọ́ dúró de bó ṣe máa dún lẹ́ẹ̀kan gbà wo,
which will seize them while they are entrenched in worldly disputes.
Tí a máa gbá wọn mú nípa nǹkan ayé yìí tí wọ́n ti tí wọ́n tí wọ́n tí wọ́n ṣe èméjì fún.
Then they will not be able to make a last will,
Tó jẹ́ pé nígbà yẹn ìgbà kẹyìn ni wọn ò ní lè sọ nǹkan kan mọ́,
nor can they return to their own people.
tí wọn ò ní lè padà sọ́dọ̀ àwọn èèyàn wọn mọ́.
The trumpet will be blown a second time.
Kàkà kí máa dún lẹ́ẹ̀kan sí lẹ́ẹ̀kejì nígbà kejì,
Then behold, they, they will rush from the graves to their Lord.
wọ́n á dúró, Wọ́n wá máa sáré láti inú ìsà òkú wọn lọ́dọ̀ Allah wọn Lọ́dọ̀ Allah.
Lọ sọ́dọ̀ Olúwa wọn. They will cry,
Wọ́n á máa ké,
"Woe to us,
wọ́n á máa ṣe yéè Allah Allah, wọ́n á máa ké sàlá,
who has raised us up from our place of rest.
Allah tó ń gbé wọn dìde láti ibi tí wọ́n ti ń sinmi.
This must be what the most compassionate warned us of the messengers told the truth.
Eléyìí ni nǹkan àwọn tó gbọ́yànjú tí wọ́n ṣèkìlọ̀ fún wọn látọ̀dọ̀ òjíṣẹ́ nípa òótọ́.
It will only take one blast.
Ó kàn máa ná wọn ní gbàù lẹ́ẹ̀kan ni o, gbàù gbàù gbàù, wọ́n ti laná.
Then at once they will all be brought before us.
Tí gbàù yẹn bá dún lẹ́ẹ̀kan náà, wọ́n ti dọ́dọ̀ Allah, ikú ti pa wọ́n ló ń sọ yẹn o.
On that day, no soul will be wronged in the least,
Tó bá di ọjọ́ náà, kò sí ẹ̀mí tó máa jẹ̀bi nínú nǹkan tó kọ́lẹ̀.
nor will you be rewarded except for what you used to do.
Ṣé wọ́n máa gba èrè nǹkan tí wọ́n ń ṣe ni?
Indeed, on the day the residents of paradise will be busy enjoying themselves.
Tó bá di ọjọ́ náà, lọ́jọ́ ẹ̀wọ̀n ọjọ́ kẹyìn nínú àlùjọ́nà paradise, àwọn èèyàn á máa gbádùn, wọ́n á máa gbádùn ara wọn.
Wọ́n á máa dóbò lọ.
Falala falala.
They are there, they and their spouses will be in cool shade,
Àwọn pẹ̀lú àwọn ọmọ ẹ̀lẹ́ wọn, wọ́n á máa gbádùn ní abẹ́ ìbòjí.
reclining on canopied couches.
Hey! Àwọn àtàwọn ọmọ ẹ̀lẹ́ wọn á máa gbádùn ní abẹ́ ìbòjí débi pé wọ́n á máa wọ́n á máa jayé lọ.
Táwọn èèyàn bá ronú, yẹ kán mọ̀ pé ilé Ó yẹ káwọn èèyàn mọ̀ pé ilé ayé gangan ni àlùjánnà yìí wà.
Wọ́n ti gan wọn ní canopy wà lọ́rùn ayé àlá ti ta.
There, there they will have fruit and whatever they desire.
Wọ́n máa ní èso níbẹ̀ o, àti gbogbo nǹkan tí wọ́n bá fẹ́.
And peace will be there, greeting from the merciful Lord.
Wọ́n máa ní ìrọ̀rùn tó jẹ́ pé Allah wa máa kí wọn.
Then the disbelievers will be told, the disbelievers will be told,
Àwọn tí wọ́n ń ṣe Muslim, tí wọ́n gbàgbọ́, wọ́n á máa sọ pé,
"Step away from the believers this day, O wicked ones.
ẹ ẹ kúrò Ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ wọn Muslim, ẹ̀yin tẹ́ ẹ burú yìí.
Did I not command you,
Ṣé wọn pa yín láṣẹ,
O children of Adam,
ẹ̀yin ọmọ adarí wọn, ẹ̀yin ọmọ Ádámọ̀,
not to follow Satan,
tí wọ́n sọ fún yín pé kẹ́ má tẹ̀lé ṣàìtàn, ìyẹn Sàtánì,
for he is truly your sworn enemy,
tó jẹ́ pé òun ni ọ̀tá yín lóòótọ́ o,
but to worship me alone?
Kẹ́ ẹ máa sin òun Allah nìkan, ẹ gbọ́, tó jẹ́ òun ní ọ̀nà iye.
This is the straight path." Ta ló dá Ádámọ̀ yìí ẹjọ́? Àmì ta ló dá Sátánì yìí tí ó lè pa á?
Saitan olórí ibú làlá yẹn, olórí ibú ni, olórí ibú ni.
Yet he already misled great multitude of you.
Síbẹ̀ tó jẹ́ pé Allah ẹ̀hún ṣàìtàn ti ṣì púpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́nà.
Did you not have any sense?
Allah wá ń béèrè lọ́wọ́ wọn pé ṣé wọn ní ọpọlọ ni? Olórí ibú Allah yẹn náà ló lóun máa ń ṣì wọ́n lọ́nà. Ó tún wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé ẹ ní ọpọlọ ni tẹ́fi jẹ́ kí ṣàìtàn ṣì yín lọ́nà? Ayé Allah ta.
This is the hell you were warned of.
Allah wá ń sọ fún wọn pé inú iná tóun ṣèkìlọ̀ fún yín rèé o.
Burn in it today for your disbelief.
Chai, Allah wá ń sọ fún wọn pé ẹ máa jó nínú iná yẹn o lénìí o, torí àìgbàgbọ́ yín o.
On On this day we will seal their mouths,
Tó bá di ọjọ́ náà, Allah lòun máa di ẹnu wọn. Bàbá wèrè làlá yẹn.
their hands will speak to us,
Òun máa wá so wọ́n débi pé ọwọ́ wọn wá máa bọ́ òun sọ̀rọ̀,
and their feet will testify to what they used to commit.
Ẹsẹ̀ wọn wá tún wá máa jẹ́rìí nípa gbogbo nǹkan tó ti ṣe ní ayé.
Had we willed,
Tó bá jẹ́ pé a ṣe bẹ́ẹ̀ ni,
tó bá pé ó wù wá ni,
ẹ tó bá ń wà tó pa ṣe bẹ́ẹ̀ tó ń wà ni,
we could have easily blinded their eyes,
àbá ti rọra ṣe àti fọ́ wọn lójú,
so they will struggle to find their way.
Wọ́n wá máa jẹ̀rora, wọ́n máa jà kitikiti láti wá ọ̀nà.
How then could they see?
Báwo lọ ṣe fẹ́ rí? Tó ti fọ́ wọn lójú.
And had we And had we willed,
Tó bá jẹ́ pé ó ràn wọ́n ni,
we could have transfigured them on the spot,
àwọn ò bá ti kó wọn láti ibi tí wọ́n wà yẹn,
so they could neither progress forward nor turn backward.
Wọn ò ní lè ráyè bí àwọn á lọ síwájú ní àbí kó lọ sẹ́yìn.
And whoever we grant a long life,
Ẹni tí àwọn bá ti fún lẹ́mìí gúngùn,
we reverse them in development.
àwọn á fi wọ́n lẹ̀ níbi tí wọ́n máa ní dàgbàsókè.
Will they not then understand?
Ṣé kò wá ní yé wọn ni?
We have not tree,
A àti kọ́ wọn ní bí ewì o, bí orin,
nor is it fitting for him.
Ó ní ṣé ó yẹ, ṣó yẹ wọ́n ni?
This book is only a reminder and a clear Quran.
Ó ní ìwé yìí jẹ́ ìwé ìrántí o, tó dẹ̀ jẹ́ Kùránì, ìwé Kùránì tó hàn sí wọn ni. Ẹ jẹ́ bá wa power tap kìíní yẹn skip.
To warn whoever is truly alive and fulfill the decree of torment against the disbelievers.
Kí wọ́n ṣe ìkìlọ̀ fún àwọn tó bá wà láyé o láti ṣe délẹ̀ lérí wọn nípa ìjìyà tó sọ fún àwọn aláìgbàgbọ́.
Do they not see that we single-handedly created them before? I mean, created for them
Ṣé wọn ò rí pé ṣé wọn ò rí pé wọ́n farabalẹ̀ dá wọn lẹ́yọ ni?
Among other things,
Láàárín gbogbo nǹkan,
cattle which are under their control.
Bí àwọn bíi nǹkan ọ̀sìn tí wọ́n wà ní abẹ́ wọn.
And we have subjected these animals to them,
Tó jẹ́ pé a ti ṣe wọ́n pé àwọn ló máa jó lórí àwọn ẹranko yẹn.
So they may ride some and eat others.
Wọ́n á lè máa gùn lára àwọn ẹran yẹn, wọ́n á dẹ̀ máa jẹ wọn míì nínú wọn.
And they derive from them other benefits and drinks.
Tí wọ́n á lè máa jẹ àwọn èrè lára wọn nínú bí àwọn á mú ni àbí fún àǹfààní mi.
Will they not then give thanks?
Ṣé kò yẹ kí wọ́n dúpẹ́ ni?
Still, they have taken other gods besides Allah,
Síbẹ̀ wọ́n tún wá lọ ń mú nǹkan míì sẹ́gbẹ̀ẹ́ Allah,
hoping to be helped by them.
tí wọ́n ń lérò pé ó máa ṣe àǹfààní oore fún wọn.
They cannot help the pagans.
Wọn ò lè ṣèrànlọ́wọ́ o àwọn tí wọ́n sin Allah.
Help the pagans,
Wọn ò lè ṣèrànlọ́wọ́ o àwọn tí wọ́n sin Allah yẹn, tí wọ́n ń sin nǹkan míì.
even though they serve the idols as dedicated guards.
Tó jẹ́ pé wọ́n ń sin nǹkan míì bí òkúta Mẹ́kà àti òrùn òṣùpá.
So do not let their words grieve you, O Prophet.
Má jẹ́ kí ọ̀rọ̀ wọn ṣe ẹ́ òwò Muhammadu.
Indeed, we fully know what they conceal and what they reveal.
Síbẹ̀ a dẹ̀ mọ̀ dáadáa o nǹkan tí wọ́n rò àti nǹkan tí wọ́n gbà.
Do people not see that we have created them from a sperm drop then?
Ṣé àwọn èèyàn rí pé a dá wọn láti ibi àtọ̀ tó kán sí nǹkan tá à ń wí?
Behold, they openly challenge us.
Síbẹ̀ wọ́n ṣí láti ṣe ìkọjú sí wa.
Téèyàn lè kọjú sọ́lọ́run, ah, ó mà ṣe o.
Allah ń bẹ ni.
And they argue with us,
Tí wọ́n dẹ̀ ń bá àwọn jiyàn.
forgetting they were created, saying,
Wọ́n gbàgbé pé àwọn dá àwọn, wọ́n wí pé,
Who will give life to decayed bones?
Ta ló máa fún ìyè sí egungun tó ti gbẹ?
Say, O Prophet,
Sọ wípé ìwọ Muhammadu,
they will be revived by the one who produced them from the first time.
Wọ́n máa ṣe ìyípadà sí wọn láti ọ̀dọ̀ ẹni tó dá wọn nígbà àkọ́kọ́.
For he has perfect knowledge of every created being.
Torí ó ní ìmọ̀ ìjìnlẹ̀ dájúdájú nípa nǹkan àwọn èèyàn tó dá.
He is the one who gives the fire from green trees,
Òun ni ẹni tó fi iná sínú koríko,
and behold, he kindled fire from them.
tó dẹ̀ yọ iná látara wọn.
Can the one who created the heavens and the earth not easily resurrect these deniers?
Ṣé ẹni tó dá ayé ní ìrọ̀rùn àti ọ̀run, ṣé kò lè dá àwọn aláìgbàgbọ́ yìí padà sí ayé ni?
Yes, he can.
Síbẹ̀ ó lè ṣe é.
For he is the master creator, all knowing.
Torí òun ni ọ̀gá nínú kọ́ dá nǹkan, òun ló mọ̀ jù.
All it takes when he wills something
Nǹkan tó na tó bá fẹ́ kí nǹkan ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀,
to be is simply to say,
á kàn sọ pé
say to be, and it is.
Á kàn sọ pé ṣẹlẹ̀, á dẹ̀ ṣẹlẹ̀.
So glory be to the one in whose hands is the authority over all things.
Ọpẹ́ ni fún ẹni tí àṣẹ àtagbára wà lọ́wọ́ ẹ̀ lórí gbogbo nǹkan, tó dẹ̀ jẹ́ òun
And to whom alone you will all be returned.
Tó dẹ̀ jẹ́ òun ní ọ̀dọ̀ ẹnìkan ni gbogbo yín máa padà sí. Àwọn yẹn máa wá ṣe àmín.
Ó yá, ẹ ṣàmì, Ẹ wá sanwó.
Ẹ̀hún tí ms bá wo bẹ̀rẹ̀ dáadáa, ṣé ms pé ó dà pé wọ́n sọ ìtàn àwọn ẹ̀hún òjíṣẹ́ kan tó ti wá fún Muhammad pé òun rán méjì kan, wọ́n deny, òun tún rán méjì kan, wọ́n deny, òun tún So ìyẹn làwọn yẹn wá ń ṣe àmì fún like Kí ló wà nù Yàsín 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 wàdúré wàdúré àmì ìlíà ló ń fojoojúmọ́ ké.
Òun tún rán ẹnì kẹta. Bẹ́ẹ̀ ni.
Ah, wọ́n ti gbé àwọn èèyàn wa mọ́ra. No, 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 no. Ìwọ tó bá mọ nọ́mbà àfa ẹ̀ kó pé kó gbowó Yàsín ló bá ti sẹ́ǹdì sí. Yàsín ò nítumọ̀.
Wọ́n tún máa ń pẹran sí o.
Ha!
Ẹ nà.
Tí wàá lọlé tí ó bá parí Yàsín, ẹ máa
Wọ́n gbé àwọn èèyàn mọ́ra.
Jásámù.
pẹran.
Ṣé Yàsín náà lẹ́ka yìí?
Àwọn ní o, orí rádaràda ló wà ń bẹ̀ o.
Náà ẹnu ẹni sùn Yàsín ní kẹkẹ kà á sìn sìn.
Rádaràda ni o.
Ah, gbogbo ẹ̀yin tẹ́ ṣe kí nǹkan ti ṣe yín.
Kò nítumọ̀ gan, ìsájà gan wúlò jùlọ.
Rádaràda ló wà nínú Yasin.
Wọ́n ti kó bára wọn. Ṣé mi sọ pé wọ́n ti kó bá Yàsín?
Kúlẹ̀ aláwọ̀ wúlò ju Yàsín lọ.
Kúlẹ̀ aláwọ̀ ti kó bá Yàsín sí ẹ̀, wọ́n ti kó ìburúkú bára wọn.
Ṣé mi ṣe kàkà kúlẹ̀ aláwọ̀ lórí ibo ni wọ́n yẹ kàkà kúlẹ̀ aláwọ̀, kúlẹ̀ aláwọ̀ yẹn gan ayasin rubbish ló wà ń bẹ̀.
One 54 verse 1.
Ẹ jẹ́ bá ẹ jẹ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ bá ń ka ojú ètò òun ló kó bá Yàsín lọ́dọ̀ mi, ẹ bá ń ka.
Kúlẹ̀ aláwọ̀ is better than Yàsín náà.
Ìyẹn kúlẹ̀ aláwọ̀.
Kúlẹ̀ aláwọ̀ aláwọ̀ sọ̀rọ̀ kúlẹ̀ aláwọ̀ olórí ibú.
Kúlẹ̀ aláwọ̀ wèrè orí burúkú òṣì wo. Ìtàn náà ló wà nù yẹn náà.
Now Kúlẹ̀ òun rí o.
Kàtìkàtì náà ó dà pé bẹ́ẹ̀ ó ń yinra ẹ̀ ni.
Káti àbí kátikàti.
Kúlẹ̀ aláwọ̀ tí ẹ máa ń kà fókù. Ó ní, "Say, O prophet, he is Allah, one and indivisible.
Ó ní Ó ní wípé Muhammadu ẹyọ kan ni o, ó dẹ̀ jẹ́ nǹkan tí a lè rí.
Allah the sustainer
Allah Allah.
Ẹ Allah olù tí òun tẹ́ ẹ nílò
and needed by all.
tó jẹ́ pé gbogbo yín lẹ nílò ẹ̀.
He has never had offspring, nor was he born,
Kò bímọ, ẹnìkan ò dẹ̀ bí.
and there is none comparable to him."
Kò dẹ̀ sí ẹni tẹ́ ẹ lè fi wé.
Ó ti délẹ̀.
Ẹ lè tún kà lẹ́ẹ̀kan o, torí íńtánẹ́ẹ̀tì.
Ṣe pórí burúkú tó wà ń bẹ́ẹ̀ nìyẹn. So kí ni kàtìkàtì tó máa fi ń mọ èèyàn?
Ká tún kà lẹ́ẹ̀kan sí i.
Ẹ̀dùn ọ̀nà ṣé ìdíkúlẹ̀ aláwọ̀ ọmọ ìsinmi ṣé mo sọ fún kó ti kó bá òun ló kó bá Yàsín, ó kó bá ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ní Yàsín.
Ó ní, "Say, O prophet, he is Allah, one and indivisible.
Sọ sọ pé Muhammadu ẹyọ kan ni Allah, ó dẹ̀ jẹ́ nǹkan tí wọ́n lè rí.
Allah the sustainer, needed by all.
Allah tó jẹ́ olùgbà tí gbogbo yín tẹ nílò.
He has never had offspring, nor was he born,
Kò ní ọmọ, ẹnìkan ò dẹ̀ bí.
and there is none comparable to him."
Kò dẹ̀ ní aláfiwé. Ṣe rí pé ti Allah ti ta kátikàti ló wà ní kúlẹ̀ Allah.
Ẹ pìkì Gólá.
Ẹ̀wọ̀n Allah wife, mo ti send link kan sí Allah wife, mi ò bí Allah wife má ti rí.
Mo ti send ẹ̀ sí o.
Ẹ ok.
Aláwọ̀ ìfún WhatsApp ẹ, mo ti send ẹ̀ sí ẹ tí mo sọ pé látọ̀dọ̀ lówó
Ẹ̀mí náà ti ṣí ẹ̀ sí, so tó bá ti rí ọ̀nà méjì mo ti send ẹ̀ sí.
Mo send ẹ̀ sí WhatsApp ni wò ó.
Ṣe rí pé nǹkan tá à ń sọ fáwọn èèyàn wa nìyẹn, kọ́ lọ kà kò nítumọ̀. Ẹ wá ń ka ilé ìfókù, àwa ń béèrè lọ́wọ́ yín pé kí lè tẹ ka ilé ìfókù wọn wá ní ẹ ó tì o, táwọn bá ka méje fókù, ó ní nǹkan táwọn máa tún fi sí i, kìíní kan máa lọ bókun yẹn. Kí ló dé tẹ̀ ń parọ́?
Mo ṣe òkú òun
Kíní yìí kò bá òkú sọ̀rọ̀, kò ní nǹkan kan ṣe pẹ̀lú òkú tó ti kú. Nǹkan tá à ń sọ fún wọn nìyẹn.
Tán kékeré sí ló gbó tán kékeré sí létí ó padà kú náà.
Nǹkan tá à ń sọ fún wọn nìyẹn pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú òkú tó ti kú. Ẹ wá ń sọ pé ó ní nǹkan míì tẹ̀yìn máa fi sí. Kí ni nǹkan míì ò lẹ́fẹ̀ẹ́ fi sí? So mo
Ẹ̀yin èèyàn mi, fídíò náà ní ẹ̀ṣẹ̀ ìwòtán yẹn o. Ṣe rí i pé kàkà tó yẹ kí ewé àgbọn ó dẹ̀ nílé ló tún lé sí i. Wọ́n ní nínú ọ̀rọ̀ wọn ní ìṣàjú, wọ́n ní wọn tiẹ̀ tí mọ̀ bóyá wọ́n máa dá dúró àbí wọn ní dá dúró, nítorí pé àwọn aráabí ti ń ṣe é ní bí ọgọ́rùn-ún ọgọ́rùn-ún ọdún sẹ́yìn táwọn bàbá wa dákẹ́. Kódà wọ́n kó àwọn bàbá wa láyà jẹ débi wípé wọ́n fi ọwọ́ ń bo ẹ̀sìn wọn ni, wọn ò lè gbé sí gbangba nítorí àwọn ọmọ olórí burúkú wọ̀nyí, àwọn ọmọ Usman Dan Fodio Fúlàní ilẹ̀ Yorùbá yìí tí wọ́n ti dàgbà, tí wọ́n wá wù sẹ́mu pé wọ́n ní tílé bá ti ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà. Tọmọ àlè bẹ̀ bá dàgbà, sẹ́mu pé eléyìí ò ní tòrò mọ́. Ní tó ń ṣẹlẹ̀ gẹ́lẹ́ nìyẹn ní ilẹ̀ Yorùbá o. Àwọn ọmọ àlè ti dàgbà, àwọn ọmọ Fúlàní wọ̀nyí ti dàgbà sí ilẹ̀ Yorùbá. So fún díẹ̀ yìí, àwa náà la máa rẹ́yìn wọn o, lágbára dẹ́dà ṣẹ̀dá. Eléyìí tí wọ́n ṣẹ̀ ń ṣe yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Mo rí i pé wọ́n ń pè àwọn kan nínú wọn ti ń pè pé kí ìjọba ó dá sí i. Àwọn kan ti ń pè pé kí ìjọba ó wá dá sí nǹkan tó wà nílẹ̀ iṣẹ́, torí eléyìí ti pọ̀ jù. Deborah ò ṣètò lè ní Sókótó tá a fi sọ́ lóko pa. Láìpẹ́ iná tó ṣe pa ọmọbìnrin kan nítorí pé ó sọ̀rọ̀ sọ́lọ́run wọn. Wọ́n pa ọkùnrin kan náà nítorí ó sọ̀rọ̀ sọ́lọ́run wọn. Ó dobìnrin méjì, ọkùnrin kan tí wọ́n pa ní Sókótó àti Kano nítorí pé ó sọ̀rọ̀ sọ́lọ́run wọn. The same thing ni wọ́n fẹ́ gbé wá sí ilẹ̀ Yorùbá o. Òun ni wọ́n practice yẹ Ní Ilé Ifẹ̀ lọ́jọ́sí tí gbogbo wọn kóra wọn jọ, tí wọ́n ṣe láwùláì ìlàláwù tó ń ju òkò sí orírun ilẹ̀ Yorùbá. Mi ò lè dákẹ́ láti máa, torí kò sígbà tí n bá rántí yẹn máa ń dùn mí lọ́tọ̀. Èyí tó fẹ́ máa dánwò ní ilẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n fẹ́ kó everybody lẹ́rú, wọ́n fẹ́ kó everybody sínú ìgbàgbọ́ wọn, gẹ́gẹ́ bí Usman Dan Fodio ṣe ṣe ní ilẹ̀ Haúsá, tó di pé Igbo, Yorùbá, Haúsá là ń gbọ́ tẹ́lẹ̀, ó wá di Igbo, Yorùbá, Haúsá, Fúlàní. Wọ́n ti conquer wọn ní north. The same set of people yẹn náà ló ń dalẹ̀ ilẹ̀ Yorùbá rú lọ́jọ́ tòní, tí wọ́n fi ẹ̀sìn dàrú. Tabawi taba sọ wọn ní ẹ̀sìn ni. Ẹ wo àáfàá olórí burúkú tó jáde tó ní Ọ̀rúnmìlà pé ọmọ àlè lọ̀rúnmìlà. Ẹ wo olórí burúkú ẹ, ọmọ àlè yẹn. Ta ló lè expect irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lè jáde, kéèyàn dẹ̀ nífẹ̀ẹ́, kó nífẹ̀ẹ́ ẹ̀sìn débi pé ó ta ilẹ̀ Yorùbá, ó ta sóko ẹrú, ó ta sínú ogun, olóhùn defend ìran ẹ̀, olóhùn defend religion ẹ̀? Kí religion yẹn tó dé ló ti ń jẹ́ ọmọ Yorùbá. Dóònà èmi ò rí lọ́mọ Yorùbá mọ́ o, ọmọ àlè nìyẹn tiẹ̀, ọmọ Fúlàní ni. Ìyí tó fẹ́ máa ṣe nílẹ̀ Yorùbá nìyẹn o. Wọ́n ti ń tọ̀nà àwọn history wa, wọ́n ti padà. Ó ní wọ́n ṣe sọ pé kò gbọ́dọ̀ sí history mọ́ nílẹ̀ Yorùbá, torí pé wọ́n fẹ́ yí history wa padà. Wọn ò fẹ́ ká àwọn ọmọ wa tó ń bọ̀, wọn ò fẹ́ kọ́ mọ history mọ́. Olórí burúkú yẹn ní ó ní Ọ̀rúnmìlà ló kọ́, ó ní ó dárúkọ ẹnìkan nínú Kùránì wọn pé òun ló kọ́kọ́ tẹ̀fá, Fúlàní kan ló kọ́ tẹ̀fá. Ẹ rí i pé olórí burúkú ni wọ́n. So fún díẹ̀ yìí, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ bá ń bínú pé ah, ìjà ẹ̀sìn, ẹ má bínú o. Ó ní tó Olódùmarè fẹ́ fi ṣe. Olódùmarè fẹ́ fi, ó fẹ́ fọ ilẹ̀ Yorùbá mọ́ ni lọ́wọ́ àwọn èèyàn rádáadáa wọ̀nyí. Ẹ gbọ́ nǹkan tí Alọ́ba sọ, tí olówó Èkó sọ. Ó ní kò fẹ́ẹ̀ sí nínú àwọn àfa ọmọ Usman Dan Fodio yìí, àwọn alákatakítí ilẹ̀ Yorùbá yìí tó bá ń ṣe wáàsí lọ́wọ́, kò sí kọ́ máa tọ́ wọn á dárúkọ kiri yó, àwọn Kìrìsìtẹ́nì ló ń pè bẹ́ẹ̀, wọn á dárúkọ ẹlẹ́bọ. Kò sí wáàsí náà, àwọn ẹlẹ́bọ àwọ̀ náà, ṣáwọn ló ṣẹ̀dá wọn ni? Ṣáwọn ló ní iná jáànámọ̀ yẹn gan ni? Ṣáwọn ló gbé kalẹ̀ ni? Kátó wí kátó sòun náà la gbọ́ nínú Kùránì pé ó jí pátá, Muhammed wọn jí pátá, ó ṣe kìdíjà kìdíjà gan ni, Allah wọn ṣe gidi ní olóko igi.